Nàìjíríà, ọ̀rọ̀ kan ló máa ya ẹ̀mí gangan lára ni mo mà sọ pé kí n tún wá fi sétí ìgbọ́yìn. Àwọn ọmọ méjì kan tó jẹ́ pé ọmọléèwé girama méjì mà níwọ̀n ni wọ́n mà ti fún arábìnrin kan lóyún lójijì. Ló wá di pé ta ló lóyún o? Èmi mo lóyún, ìwọ ló lóyún. Ẹ mà jẹ́ mu wá lẹ́kùnrẹ́rẹ́ fún yín kẹ́ ẹ bá lè mọ bó ṣe ṣẹlẹ̀. Ìkíní inú ń bá arábìnrin ńlá jọṣepọ̀ o, ńlá arákùnrin wà lọ wọnú wàhálà, ló wá fi dèrò ọgbà ẹ̀wọ̀n lójijì. Ńlá arábìnrin ṣe wá ròyìn pé eléyìí tó ti dèrò ọgbà ẹ̀wọ̀n lójijì, ṣó lè wálé mọ́? Yẹ ìyá wẹ́nìkan ti oyún ìmọ̀ o. Ńlọ wá lọ bá ọkùnrin ìkejì o. Ńlọ wá sọ pé ọ̀rẹ́kùnrin mi, ìwọ ló máa lóyún. Ńlá arákùnrin sì yọ̀ mọ́ oyún o, ńlọ gba oyún o, ló sì ṣèkómọ ọmọ yìí. Lẹ́yìn òrẹ́yìn, ńlá arákùnrin tó lọ sọ́gbà ẹ̀wọ̀n ló bá mà dé, ló wá sọ wípé oyún mi tí mo fún ọ kó tó di pé mo lọ sọ́gbà ẹ̀wọ̀n, òun da? Ibo ló fi kalẹ̀ sí? Ńlọrọ̀ wá di rántó o. Ló wá di pé ẹlòmíì ló máa pa súná ọmọ, tó fi di wípé ẹni tó lóyún ọmọ gangan ó mà ti dé látọgbà ẹ̀wọ̀n. Ọ̀rọ̀ yìí mà ti di tọ́rọ́ fọ́kálẹ̀. Ẹ mà tètè fìkàlẹ̀ sí kẹwàá wo nǹkan tó ṣẹlẹ̀ nígbà tí ọ̀gá tó lọ sọ́gbà ẹ̀wọ̀n tó dé o, tó sì ń béèrè oyún rẹ̀ tó fi kalẹ̀ kó tó di pé lọ sọ́gbà ẹ̀wọ̀n. Ọ̀rọ̀ yìí mà ti kẹnu gan. Gbogbo yín lẹ màmá fi ṣàríkọ́gbọ́n o, lẹ́ẹ̀ fi mọ̀ wípé àwọn obìnrin kan mà wà tó yẹ pé kò má sí tí wọn lè dá lára. Ẹ mà tètè fìkàlẹ̀ sí kẹwàá wo nǹkan tó ṣẹlẹ̀, ilẹ̀ máa fi mọ̀ wípé nǹkan máa ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wo fídíò yìí kẹ́ bá lè rí ẹ̀kọ́ tí yín mú jáde ńbẹ̀.
Kí lorúkọ ẹ?
Wàrísì.
Ó pọ̀ fún Wàrísì. Wá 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 wà Wàrísì, wá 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 wá. Ó láìkí orin yẹn.
Bẹ́ẹ̀ ni sà.
Ìwọ ni complainant?
Bẹ́ẹ̀ ni sà.
Kí ló ṣẹlẹ̀?
N tó ṣẹlẹ̀ ni pé mo fẹ́ gẹ̀ yìí, ó dẹ̀ bímọ fún mi. Bí mo ṣe bá ṣe fẹ́ra, ó lóyún fún mi. Ó sọ pé mo lóyún. Mo dẹ̀ mo lọ bá àwọn family mi sóyè ń sà. A dẹ̀ yọjú sí ilé ọ̀dọ̀ wọn. Bá a ṣe yọjú sí ilé ọ̀dọ̀ wọn, a dẹ̀ ṣe mọ́mí mọ́ amọ́ra. Nígbà tó bímọ, tí àsìkò àti bímọ tó, ó bímọ. A dẹ̀ ṣe ọlọ́jọ́jọ́ ọmọ. Bẹ́ẹ̀ iṣẹ́ travel lèmi ṣe ń tèmi. Bí mo ṣe wá travel, mummy ẹ̀ ní ká má ṣe súná. Nígbà tá a fẹ́ ṣe súná, wọ́n sì ní àmọ́ fa àwọn orí ọmọ sóyè yín. Èmi ò mọ̀ pé ibi tán bọ́wọ̀ bọ̀ ó yé wọn. Wọ́n dẹ̀ wá sùn ọ̀dọ̀ wa bí odidi ọ̀sẹ̀ kan sá. Bí mo ṣe wá lọ travel, mo fún lówó oúnjẹ, mo ṣe everything. Mo délé padà lọ́jọ́ Saturday tí mo lọ. Mo lọ Monday, mo dé Saturday. Tí mo ṣe dé, ìbá ń lé mo filẹ̀ à ẹ tí mo filẹ̀ kéré tí n bá ní ilé n sáà lè dọ́dọ̀ wọn mọ́. Ní alẹ́ ọjọ́ Saturday tí mo délé yẹn, mo sun ọ̀dọ̀ ọ̀rẹ́ mi torí kò fi kí ilẹ̀ n mú kí lọ. Ọ̀dọ̀ ọ̀rẹ́ mi tí mo wá sùn lọ́jọ́ Saturday yẹn, alẹ́ Saturday yẹn, àwa jọ jí dọ́dọ̀ wọn ní ọjọ́ Sunday. Ọjọ́ Sunday tí mo wá jí dọ́dọ̀ wọn, mo bá dé ẹbí tí wọ́n wà nípa lọ́dọ̀ wọn. Mo ní ẹ̀ka kẹ̀kẹ́ fàtí àǹkọ́. Wọ́n ní kí n lọ bá sí nínú yàrá tó wà lẹ́yìn ìkùlé. Mo dẹ̀ lọ bá ibi tí mo ti bá, mo rí tí ó tẹ́ ọmọ lẹ́ nínú lórí láìlọ́nù ká. Kí ni ọmọ ṣe mi bí? Kí ló wá ṣe mi bí nǹkan kan? Ó ní ẹ sóhun nìkan lòun ó dà dúró lé ní, sóhun nìkan lòun ó ṣe ni. À ó dáa, só wàá bá mi lé àbí ká jọ máa lọ, torí mo fẹ́ dé ọ̀dọ̀ èèyàn. Ó ní kinní kankan. Mo sì fún ní owó. Ó lóun ò fẹ́ owó. Bí mo ṣe wọlé náà láti fún mi pé kí ni ó ṣẹlẹ̀. Bí mo ṣe kí daddy ẹ̀, mọ́sà fi mú dá mi lónà yẹn. Ọjọ́ náà mi ò wo ibẹ̀ yẹn. Bí mo ṣe rí mọ́ ṣe bá mi lò, mo bóde lọ ní tèmi. Ní tí mo wá gbà, mo wá lọ sọ fún àwọn family tèmi pé nǹkan báyìí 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 mo rí nígbà tí mo dọ́dọ̀ àwọn Fatia o. Mo dẹ̀ ní mo náwó sí, kò gba owó lọ́wọ́ mi. Wọ́n ní mo náwó sí, kò gba. Ó wá padà rán mọ́ sí mi pé kí n fún ọmọ ní owó. Wọ́n àbúrò rẹ̀ tẹ̀lé àbúrò mi wálé pé kí n fún ọmọ lówó. Mo lémi ti lówó, n lè fún ọmọ ní owó yẹn, n lè fún ní owó mọ́. Èmi sá lọlé sí ọ̀dọ̀ tèmi pé ọmọ yẹn. Bí mo ṣe wá lọlé, ó sáà di ọjọ́ Sunday yẹn, mo wá bá mi nílé lálẹ́ ọjọ́ Sunday yẹn tí mo lọ jí bá wọn. Mo fún ní owó kí n tó nígbà tí mo lọ ní ọjọ́ Monday, àjọsùn ní lọ́jọ́ Saturday. Mo fún ní owó oúnjẹ ń pé mo ń lọ ibi iṣẹ́ ọjọ́ Monday o. Ọjọ́ Monday tèmi tún padà lọ ibi iṣẹ́ yẹn tí mo fún ní owó oúnjẹ pé ǹtẹ́ fi jẹun di ọjọ́ Saturday yìí tí má ti dé lọ́jọ́ Monday náà. Bí mo ṣe máa ń ṣe nìyẹn. Nígbà tí ń lọ náà pè mí ní ọjọ́ Friday, ó kù Saturday tí ń wálé. Ọjọ́ Friday náà pé ọ̀gá mi pé wàhíìsì o, àwọn àna rẹ̀ sọ pé ìwọ kó ló lọ́mọ o, nǹkan kan. Mo ní à èmi kọ́ mo lẹ́yìn ṣe é níje kí n mọ jíbọn lé. Èmi ṣiṣẹ́ tèmi, mo sì tọ́jọ́ Friday, mo sì Saturday.
Bricklayer ni?
Bẹ́ẹ̀ ni sà, mo ṣe Nígbà tó wá di ọjọ́ Saturday yẹn gangan, mo wá wálé. Mo ní báwo ló ti jẹ́ bẹ́ẹ̀? Ah, mo ṣẹ̀ṣẹ̀ ń bọ́ tán, pariwo tán wájú ta ọ̀dọ̀ àwọn ọ̀dọ̀ daddy mi. Mo ní ta ni? Mo ní kí ló fa ariwo, kí ló ṣe? Mo ní mummy ẹ̀ náà ní ẹsẹ̀ ń lọ àná mi, pé ìyá ìyàwó mi ẹsẹ̀ ń lọ nísìn, nígbà ẹsẹ̀ wá kí fáwọn tán lọ́dọ̀ àwọn. Mo ní sẹ́ẹ̀sẹ̀ lọ ní ẹ̀jẹ̀ tẹ̀lé wọn. Wọ́n ní mọ́ lọ́bìnrin kan pé kí n dúró. Nígbà tó wá di ọjọ́ kejì, ọ̀dọ̀ àwọn daddy mi mo sùn lọ́jọ́ náà, ìlé lọlé mọ́, torí bí mo ṣe délé, bí mo ṣe sí pé kí n ṣe sílẹ̀kùn báyìí lásán, ilẹ̀kùn sí fún ara rẹ̀ ni. À mo ṣàbá wọn padì tì, gbogbo nílé náà ti bàjẹ́.
Ilẹ̀kùn sí fúnra ẹ̀.
Ilẹ̀kùn sí fún rẹ̀ ni o. Mo ní tí mo fẹ́ wọlé náà fún mi ní kì kan pé ẹ má bọ̀ fi kí ilẹ̀ o, pé kó fi wọlé. Mo ní má fi kí ilẹ̀. Mo ní ẹsẹ̀ má bàa mi sọ̀rọ̀ kan, má ti pè mí, mo ti gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ ọjọ́ Friday pé má ṣe má ṣe.
Máa gbọ́, máa gbọ́, máa gbọ́.
Yes, sir.
Wọ́n ní ìwọ kọ́ ló lọ́mọ.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ti gbọ́ ọmọ fẹ́ lómi.
Bẹ́ẹ̀ ni sà.
Kí lorúkọ rẹ̀?
Fatia.
Fatia, súnmọ́ bá sọ. Súnmọ́ kínní. Ọmọ ńkọ́?
Ọmọ bẹ lé ọwọ́.
Ọmọ ọdún mélòó ni ọ́, Fatia?
19 years.
19 years. Ta ló lọ́mọ?
Sodiq.
Ta ló lọ́mọ gángan?
Sodiq.
Sodiq. Sodiq.
Sá.
Níbo ló wà ńgbà tí wọ́n ṣe súná ọmọ lọ́dọ̀ àwọn tiwọn?
Mi ò sí around nígbà tí wọ́n ṣe súná ọmọ.
Ńgbà tí wọ́n bímọ?
Bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni sá.
Iṣẹ́ kí ni wọ́n ṣe?
Tailor lèmi ń ṣe.
Ìlú wo ló wá wà?
Ọ̀yọ́ mo wà nígbà tí wọ́n bímọ.
Wọ́n sọ fún ọ pé o bímọ ni?
Ìgbà tí ó bímọ, mo ń yanjú case kan lọ́wọ́ ni, mi ò tí ì lè wálé. But time tó bímọ yẹn, time tèmi dé Ìbàdàn, ẹ̀ ó possible kò bímọ time ìgbà tí mo gbọ́ kó bímọ gan, torí ẹ jẹ́ n farabalẹ̀ sọ̀rọ̀ tèmi.
Farabalẹ̀.
Tí màá ti fẹ́ ṣe ń sọ̀rọ̀ tèmi báyẹn.
Sọ̀rọ̀ tiẹ̀.
Èmi àti Fatia àti mọ́ra, àti ń fẹ́ra wa. Èmi mo já fẹ́ jìn rẹ̀. Èmi àti Fatia ti ń fẹ́ra gan. Wọ́n ti mọ̀ lé wa pé ìyàwó Sodiq lélẹ́yìí. Wọ́n ti mọ̀. Ó wá di September. September ń bẹ́ẹ̀ de tèmi, ọmọ September ni mí. Mo wọ́n sá ìyàwó ẹ̀ ni, ìyàwó ẹ̀ ni. Mo ní ẹ̀ ìyàwó mi ni. Ó di inú September yẹn, ó ń sọ fún mi pé ikùn dùn ún láàmú, pé Sodiq, kí ló happen? Wọ́n ò pé àìkùn dé láàmú. Kò sí yẹn. Wọ́n ti mọ̀ ilé wa. Àwọn family ti máa ń rí mi lọ́dọ̀ yín, but mi ò tí ì yọjú. Ó di inú oṣù kẹwàá, ó sọ fún mi pé, "Ah, Sodiq, kíní yìí ó ti doyún o." Ó pé ó ti doyún. Ẹ kò sí yẹn. Tó bá lóyún, wọ́n ti mọ̀ ilé wa pé ẹ àjọ wà náà ni. Àṣà ń bá a lọ, kò sọ. Mo wá rò pé ká lọ sí ilé yín, ká explain fún wọn lé yín. Àwọn ẹlẹ́rù ń bò òun pé ẹ̀rù ń bò òun gan, ṣé mo mọ bí daddy òun ṣe le. Èmi náà rò pé òótọ́ yẹn náà, daddy ẹ lè mọ́, wọ́n lè mọ́ mi. But wọ́n sá pé wọ́n sá ti mọ̀ pé à ń fẹ́ra nílé tiwa. Ọkàn ti balẹ̀ nílé tiwa pé a ti ń fẹ́ra ní. Ó wá di inú December. December, ó rẹ grandma àti tèmi. Wọ́n ní stroke. A gbé wọn lọ hospital. Fatia yóò sáré wá, yóò dáná wá, yóò ṣe everything. Ó dúró gan, ó dúró tì mí. Àwọn ẹ̀gbọ́n daddy mi, wọ́n máa ń ṣàdúrà fún mi tí wọ́n bá ti bá lọ́dọ̀ mi pé àwọn yìí ọmọ alálùbáríkà ni. Yóò dúró ti ọkọ nígbà wọ́n sá mọ́ gbogbo wọn like ẹ̀, wọ́n like ẹ̀ gan. Tí inú tèmi gan máa ń dùn pé à, ó ń ṣe bí àgbàlagbà. Ìwọ ọmọ kékeré léyìí, ó ṣe bí àgbàlagbà. A gbé grandma mi lọ sí ilé, bá ṣe gbé wọn lọ sí ilé. A dẹ̀ jọ ń lọ school ni. Èmi wá padà sí school, bí mo ṣe wá padà sí school, mo wá ní issue ní school.
School wọn ni?
Mọ́nàtán High School mo ń lọ. Mo wá ní issue ní school. Bí mo ṣe wá ní issue yẹn, wọ́n ṣá mú mi, wọ́n mú mi lọ tọlọ́pàá. Mo wá ń gbọ́ later later pé ọmọ tí mo fẹ́ o, pé à, ó lóyún. Wọ́n pè mí pé ó lóyún. Mo pé ó lóyún ẹ normal, mo ti gbọ́ pé ó lóyún. Oyún doṣù mélòó? Nígbà tí wọ́n sọ fún mi pé ó lóyún yẹn, oyún yẹn ti doṣù 3 ní December. December tèmi ní issue.
Wọ́n náà tá school ló náà lọ.
Mọ́nàtán High School ló ń lọ. Oyún yẹn ó ti doṣù 3 ní December. Mo wá calculate ẹ̀ pé December kó tó di inú oṣù kẹfà, January, February yẹn, kásá tó inú oṣù kẹfà ọdún yìí, ó gbọ́dọ̀ bímọ. Tí ó bá bímọ yẹn, àwọn aláwọ̀n pé o, pé bọ̀ ó lóun ó ṣẹ́ oyún yẹn. Mo rò pé à, yóò ṣẹ́ oyún yẹn. So bẹ́ẹ̀ mi ò ní dé mọ́ ni, màá dé.
Oṣù mélòó ló lò lábolongo lọ́yọ̀ọ́?
Ibi tí oṣù 4 mo lò. Màá rò pé màá dé, kò sí yẹn kan, màá dé. Ó sá sọ pé òun ṣẹ́ oyún yẹn, wọ́n ti wá rò bí ó wá lọ ṣẹ́ oyún yẹn. Ó wá tún lọ sọ fún àwọn grandma mi pé òun ṣẹ́ oyún yẹn. Àwọn grandma mi sá sọ pé bó ṣẹ́, bó ṣẹ́, ìdí ọ̀rọ̀ ó fi ìdí múlẹ̀ tó bá bí ọmọ yẹn, time tó bá bímọ làwọn ó jọ jẹ, torí a tún gbọ́ pé ó ṣe introduction.
Ok, ẹ gbọ́.
A gbọ́ gan pé ó ṣe introduction, but wọ́n ní time tó bá bímọ yẹn Àwọn ó jọ jẹ pé kò sá lè bímọ oṣù mélòó ní oṣù kan. Ó wá bímọ ní sẹ́ńtà. Mo wá dé ní oṣù kẹrin. Bí mo ṣe wá dé, má ò pò tọ́ mi bá fi lè bímọ ní oṣù kẹfà, èmi mo lọ mọ́ bọ̀ tí ó wà bí tí ó wà bí tó sì ń wò pé ó yá aṣọ ọmọ pé kínní pé bọ́ yóò ṣẹ́ o, kò létí ìgbín táìmù tí mo dé yẹn. Ó di ní oṣù kẹfà, mo gbọ́ pé ó ti introduce. Ẹ̀rù ń bí mi náà pé ó ṣe introduction pẹ̀lú ta ni wọ́n pé kò sí yẹn. Inú oṣù kẹfà yẹn gangan ó bímọ yẹn. Mo sọ fún grandma mi pé, "Grandma, ọmọ táyà ló ṣẹ́yún, ó ti bímọ o, kò ṣẹ́yún." Grandma náà ni, "Ah, sáwọn ìjọ mi ké ni tí ì bá ṣe rírẹ̀ tó rẹ àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀." Ó lóun ti ṣẹ́yún bọ̀, àwọn mọ̀ pé tó bá ṣẹ́yún kò lè tí ì bímọ. Introduction tó ṣe gan, oyún wà lára rẹ̀. Àwọn tó ń rí wọ́n sọ pé ẹ àwọn rí wọ́n pé à tó bá jọ ọmọ tèmi tí n bá ti rí màá bá sọ̀rọ̀ àjọ máa. Mo ṣáàrí jọ yẹn, mo ṣe rí Fatia, mo kó lára jẹ gan. "Fatia, kí ló happen? Oyún tó ló ní, kí ló ṣẹ́? Ó ṣẹ́yún àbó ṣẹ́yún?" Ó ní à lóòótọ́ òun ṣẹ́yún o. Ó ṣẹ́yún, ta ló gbóyún fún? Wàrísì. Ìgbà wo lẹ pàdé? Ó ní Wàrísì, àwọn ẹsẹ̀ pàdé ni. Ìgbà wo lẹ ní nǹkan pọ̀? Ó ṣàlàyé fún mi wá pé ah, so ó sọ fún Wàrísì pé o ti lẹ́nu tó ń fẹ́ tẹ́lẹ̀ ni pé ah, ó lóun sọ fún o. Wàrísì tún sọ fún un pé kóun wá bẹ èmi, páwọn ti jọ sọ̀rọ̀ gan, pé Wàrísì tún sọ fún un pé kó wá bẹ èmi pé ah, irú nǹkan tó ṣe yẹn, o ti wọ̀ bọ́kọ̀ òní dé mọ́ ni, kò yẹ kó ṣe irú nǹkan báyẹn. Wọ́n pe Wàrísì yẹn náà jẹ́ ẹni tó ní understand pé jágbàgbẹ́ ta ló lọ mọ́. Ó ní àwọn ò lè parọ́ kí n dàṣírí bò òun, èmi mo lọ mọ́. Pé irú ọ̀rẹ́ lè kó ṣe dàṣírí bò ọmọ mọ́ bàbẹ̀ tó bá yá, kò síbi tí sọ máa lọ sọ fún grandma mi, torí grandma mi gán mọ̀ pé kì í ṣèwọ ni, kì í ṣe Wàrísì ló lọ mọ́, èmi mo lọ mọ́. Mo sáà dé, mo explain grandma ní Sodiq ó rẹ àwọn pé kò sí báwọn ṣe fẹ́, kò sàgbára táwọn ní, kí ló fẹ́ ká sí báyìí. Mo ní à máa gbọ́ ọmọ tèmi, ìdí ọ̀rọ̀ ti fọ̀rọ̀ múlẹ̀. Ṣé Wàrísì tó ṣe súná, ṣé kò calculate ìbí kò
Ìgbà tó bá a sùn ní.
Kò calculate ìgbà tó bá sùn tó ṣe súná tó. Èmi náà rò pé wọ́n ṣẹ̀ṣẹ̀ mọ́ra nítorí Fatia ti mọ́ ń wálé wa ti pẹ́, kò pé wọ́n ti mọ́ra ti pẹ́, pé bóyá mọ́ra ti pẹ́, kò sí yẹn. Ó ṣẹ̀ṣẹ̀ mọ́ra nígbà tèmi ní ìzù yẹn ni. Ajá sọ pé ah, kò sí wàhálà, sọ mọ̀ pé ó rẹ àwọn sọ fún iye bí iye báyìí tẹ̀lé lọ.
Waris.
Yes sir.
Ìgbà wo ló mọ̀?
Inú oṣù kẹjọ, on the 5 oṣù kẹjọ mo mọ̀.
Ìgbà wo ló mọ̀, Waris?
December 25.
Pé kí ni ìsẹ́nu súnmọ́. Ìgbà wo ló mọ̀, Waris?
December 25.
Ó ní December ló mọ̀ ẹ́, ìwọ lọ́gọ́sì ló mọ̀.
Bẹ́ẹ̀ ni sir.
Ẹ rọra yín létí.
August ló mọ́ mi, inú oṣù kẹjọ, on the 5 inú oṣù kẹjọ August yìí la mọ́ra. Èmi àti kejì mi ó ti wà 12 báyìí mi kódà kí mo pe nọ́mbà rẹ̀, nọ́mbà rẹ̀ ò lọ. Ọ̀gá rẹ̀ tí mo pè ń jóná ní àwọn.
Sọ́gọ́sì yẹn lẹ́jọ́ ní àjọṣepọ̀ ní àbọ́gọ́sì yẹn lẹ pàdé?
August tá a pàdé yẹn àtijọ́ wà. Nígbà tó di inú oṣù kẹwàá ló sọ fún mi pé òun lóyún.
August
Ọjọ́ tó dẹ̀ lóyún yẹn dẹ̀ rèé, èmi pẹ̀lẹ́jẹ́ lèmi bá a sùn. Aṣọ tí mo lọ gbà fún, ìwò tí mo lọ gbà fún wọn tí mo kó nílé báyìí, aṣọ yẹn mo lọ gbà fún. Bẹ́ẹ̀dì mi gẹ́gẹ́ ọjọ́ yẹn ìtẹ̀ bẹ́ẹ̀dì lọ́jọ́ yẹn. Ọjọ́ yẹn bẹ́ẹ̀ ẹ̀jẹ̀ wà ń bẹ bẹ́ẹ̀dì yẹn ń bẹ́ ń bẹ́. Mo dáná sí ojú bẹ́ẹ̀dì yẹn bí tẹ́jẹ̀ tí yẹn gbà tí mo nù tí kò kú ń bẹ. Mo dáná sí pé kó má bàa mọ pé gbogbo àwọn tó bá ń wọlé kó má bàa mọ rí pé ẹ̀jẹ̀ ti stay bẹ́ẹ̀dì kankan àbí tá a bá sá bẹ́ẹ̀dì tà mo fi náà ju ń bẹ́nu lé.
Ń gbọ́.
Ìró tí mo lọ-
Calculation tó ṣe pẹ̀lú gbà tó bímọ, ṣé gbà tó súnmọ́ ni só ti pósù 9?
Ó ti pósù 9.
Kí ló kọ tiẹ̀?
Fatia.
Fatia, calculation tí ó tó ń ṣe yẹn, ó ló ti pósù 9 tó ń pàdé ẹ̀ kó tó dípò bímọ.
Daddy, kò sọ̀sù 9. December mo pàdé ẹ̀.
Ẹbí lè pè Scout yà ńkọ́.
Ok.
December mo pàdé ẹ̀. Ìjọ́ yẹn mo fẹ́ lọ ra ata ní ọ̀dọ̀ àwọn Mary. Tí mo dẹ̀ ṣe débẹ̀, mo òun ọmọ Mary yẹn gan ni ó ń fẹ́ tẹ́lẹ̀, torí ọmọ yẹn padà bá mi pé mo gbọ́ kó òun ní time yẹn. Ní gbogbo December 31st ó ní mo wá lọ ní èmi àti ẹjọ́ ní meet papọ̀. Ló fi jẹ́ pé mo ní gbogbo time yẹn náà fún wa sọ pé à mo tún lóyún time yẹn tó fi wá di pé mo fún wa fi wá rùn.
Ó ní òun dáná sun bẹ́ẹ̀dì ní ààyè kan tí nǹkan kan ṣẹlẹ̀ ń bẹ̀.
Daddy, girl yìí, ọ̀rẹ́ rẹ̀ ló ń fẹ́, torí girl yìí jẹ́ tó wọn bá ti bá a sùn, ó máa ń ṣe ẹ̀jẹ̀. Ọ̀rẹ́ rẹ̀ yẹn jẹ́ David. Ìjọ́ yẹn girl yìí sọ pé òun lọ sí prayer, ó wọ́ ọ̀rẹ́ rẹ̀ wá sílé. Òun àti David àti girl yìí jọ meet papọ̀.
Lórí bẹ́ẹ̀dì rẹ̀.
Lórí bẹ́ẹ̀dì ẹ̀. Gbóhùn David yẹn wá bínú bọ́ta pé girl yìí fóun pa gan, pé girl yìí ṣe ń ṣe ẹ̀jẹ̀, òun ló dúró yìí kò lè sọ̀rọ̀.
Pé girl yìí ṣe ń ṣe ẹ̀jẹ̀ nǹkan kan. Fún èmi gan mo sọ pé kò gbọdọ̀ mọ́ bá mi fọ bedsheet mi pé torí fún ara mi mo ra nǹkan mi. Alẹ́ ọjọ́ yẹn ló bá mi fọ bedsheet mi.
Ǹjẹ́ bedsheet tiẹ̀ tó
Ẹ èmi sọ pé mi lè máa sùn níbi tẹ́jẹ̀ wà lórí finá jó, kò sí kò ṣe ẹ̀jẹ̀ tèmi rárá àtọ̀.
Èyí. Mọ́nà high school ni ìyẹlẹ náà lọ.
Mọ́nà high school náà lòun náà lọ.
Àti David náà.
David kò ṣe Mọ́nà high school.
Ìwọ lọ lọ́mọ?
Bẹ́ẹ̀ sà.
Ìwọ lọ lọ́mọ?
Bẹ́ẹ̀ ni sà.
Ta ló lọ́mọ?
Ẹni tó lọ́mọ lọ.
Kí ló wá dé tó jẹ́ kó òun ó kó mọ́?
Daddy, ìgbà tí mo kọ́kọ́ lóyún tí mo lọ bá àwọn family ẹ̀ pé mo lóyún, pàtà àyà mi dẹ̀ ń já sí òun náà ní issue kan. Mo wá sáà pé à daddy mi ò gbọdọ̀ gbọ́ sí gbogbo nǹkan báyẹn. Mo lo ògùn, mo kọ́kọ́ kóògùn lọ sí ilé àwọn ilé, mo gba ògùn yẹn lọ́wọ́ mi. Mo ṣàpadà lo nǹkan mi, mo rẹ́jẹ̀ fún 2 days. Gbogbo èrò ọkàn mi time yẹn, mo rò pé oyún yẹn ti ṣẹ́. Lẹ́yìn ìgbà yẹn mo pàdé lẹ́yìn December 25, mo pàdé, mo fẹ́ lọ ra ata lálẹ́ ọjọ́ yẹn, mo wá pàdé ẹ̀ ní màá ti wá jọ sọ̀rọ̀. December 31st ni màá ti wá jọ wá ríra. Náà tí wá pé daddy mi pé àná ọmọ yìí lóyún sẹ́ nǹkan kan. Mo ti ní èmi àti ẹ̀dẹ̀ ti jọ ń sọ̀rọ̀ ni mo fa mu lọ pé à normal pé ìgbà tèmi àti ẹ̀ ti jọ meet, ìgbà tèmi dẹ̀ ti rò pé oyún yẹn ti ṣẹ́ ni èmi fi wá tún wá sọ pé òun ló lóyún.
Month wo ló lọ sábolongo?
December 9.
December 9. Ok, ẹ̀yìn ìgbà tó ń lọ ibi tó lọ tán ló meet ele.
Bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ok.
Wọn àmọ́ rárá, èmi àti ẹ̀ ilé wa ló máa ń wá 24/7. Kó tó di pé ó ṣẹlẹ̀, wọn àmọ́ rárá.
Ìyẹn ló meet ẹ. Yeah. Ah, ó ṣọ́ pé wọ́n ló lóyún yẹn.
Mo sọ o, torí mo ya scan.
Ok.
After that tí kó tó di pé bóyá ó kó oṣù kan tó bímọ. So eyín tí mummy ẹ̀ máa ń wá sọ́dọ̀ wa tán pé ìgbà mìíràn wọ́n lè sọ́dọ̀ wa. Kó tó lọ ìgbà yẹn, ó máa ń lọ sókè, mo máa ń sọ pé kí ló gan lọ máa ń ṣe lókè gan lọ́dọ̀ yín gan. So inú ilé kò tọ́ sí i. Ní pé tó bá ń lọ kí gan lọ́dọ̀ yín gan, àwọn àbúrò ẹ̀ gan ò ní lápọ́nlé lójú wọn mọ́ tán máa ń rí ọ lójoojúmọ́ kankan. Nígbà tí máa lọ ibi iṣẹ́ báyìí tó pé tí máa dé ọ̀dọ̀ wọn náà ní ìbá lókè. Time yẹn sì, ó máa ń mú scan yẹn, ó máa ń mú káàkiri lọ ni, ó lè lo òkè kó mú dání, kò síbi tó lè lọ tí ó sá ní mú scan yẹn dání. Ìgbà yẹn ló wá sọ fún mi tó kó oṣù kan tí ó bímọ ló sọ pé scan ti jù nù.
Níbo ni wọ́n wà báyìí?
Ọ̀dọ̀ àwọn Sodiq.
Ìgbà wo ló lọ bẹ̀?
Ìgbà tí ìgbà tó kọ́kọ́ travel alákọ̀ọ́kọ́ tí ò bá mi fi anything lẹ̀, mo dẹ̀ rò pé pẹ̀lú ọmọ yìí kò bá mi fi nǹkan kan ló fún mi l'ATM.
Ìyá ilé.
Ìgbà tí mo dẹ̀ dẹ́nu ATM lákọ̀ọ́kọ́ tán dẹ̀ ti pè mí láláṣejù. Mo fi wá sọ pé ebi ò lè máa pè mí àtọmọ, mo fi kọ́kọ́ gba ọ̀dọ̀ daddy mi lọ tó jẹ́ pé daddy mi ló ṣà ń bọ́ mi. Ibẹ̀ yẹn ìgbà tó tún wá padà dé ọ̀dọ̀ daddy mi náà ló tún wá bá mi pa kí ló tẹ̀mí fi kúrò nílé. Mo ní state ATM tó bá ń filẹ̀ ṣé o fowó sí ni kankan.
Ọmọ dànà. Imú rẹ̀ jọ tìyá rẹ̀. So mi lè sọ mi lè dààmú inú ẹ̀yin méjèèjì pé tó nínú imú ẹ̀ ti jọ tìyá rẹ̀.
Kò sọ ó wá kó fún mi níjọ́ yẹn, mo sọ pé àṣọ ìwọ tó lọ látijọ́ tó sọ pé kò sí báyìí láti jọ sọ̀rọ̀ tó wáyé ṣe wà ń kó 2,000 fún mi pé tí ń gbà lónìí, mo ṣàbínú yẹn kó owó yẹn sí lọ́wọ́. Tó yẹ ọmọ ṣẹ̀tún bá mi sọ̀rọ̀ pé kò yẹ tí nǹkan sí lọ́wọ́ pọ̀ pé ó yẹ tí ń gbà, mo wá padà rán àbúrò mi sí pé tó máa mi gba owó yẹn wá. Ó ṣàṣọ pé òun ti lo owó yẹn pé òun lè fi lẹ́mọ̀.
Díẹ̀ Amin. Bricklayer ló ń ṣe.
Bẹ́ẹ̀ sà.
Tailor ló ń ṣe.
Bẹ́ẹ̀ ni sà.
Torí pé ọjọ́ ọmọ líle. Daddy ẹ̀kọ́?
Daddy mi ò sí.
Mummy ẹ̀kọ́? Mummy ẹ̀rà?
Àwọn náà gbọ́ mọ́ ni.
Sọ́nà gbọ́ ọmọ wa lẹ́ẹ̀kan.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n kàn fẹ́ rí wọn ni o, ẹ pẹ̀lẹ́. Ọmọ líle ní ẹ̀sìn bọ́ mọ́. So ti wá change báyìí bó ti change náà?
Mo ti change.
O sure?
Bẹ́ẹ̀ ni sà. Mo ti change Pátápátá pátá.
O ti change.
Ah, mo ti change sí ẹ rárá.
Mo láti change o.
Mo ti change pátápátá.
Bóyá tó o bá change, bóyá o bá lọ school ni, bóyá o bá tí mo bá ti jẹ́ ọmọ akọ́ṣẹ́ tailor bẹ́yẹn.
Bẹ́ẹ̀ ni.
Mo ní láti change o.
Mo ti change sí ẹ, mo ti change.
Ṣùgbọ́n? Mummy rẹ̀ dà? Èló ni ná? Èló ni? Ẹ́? Ẹ̀yin méjèèjì, ìwọ àti ìwọ, ẹ má bára yín jà o.
Ọ̀rẹ́ ni wa, mo ti kí láàárọ̀ yìí, ó náà ti kí mi, a ti kíra.
Ẹ gbọ́dọ̀ já o.
Àìjà, àìjà.
Ọkùnrin bá wọn jà.
Mi dẹ̀ léwu ọmọ ìbí ọmọ burúkú o, ó yàtọ̀ sí irú case tá a máa ń ṣe torí pé o ò sí lé.
Bẹ́ẹ̀ ni, ẹ̀rù bà ni ọmọ èké ni. Nǹkan tí mo kà sínú ajé, nǹkan tí mo kà sí nìyẹn wàhálà.
Torí pé ò sí lé time yẹn.
Ó tó ẹni tẹ́rù. Sorry.
Ọyọ̀kẹ́ rọ̀ báyàn yẹ kí n domi lé ọ lórí ni.
Sorry sir, sorry.
Mọ́gàjì wá lọ bá mi rí wọn, ó bá mi ṣàlàyé the next thing. Ẹ gbọ́dọ̀ ń gbọ́dọ̀ gbọ́ pé ẹja ń torí ẹ o.
Ọ̀rẹ́ mi wàrísì. Ọ̀rẹ́
Mi àti ẹjọ́ wà.
Gbogbo tó bá ah Mọ́gàjì pẹ̀lú ọlọ́mọ ńlá. Ọ̀yá bàbá, ẹ má bọ̀, ẹ má bọ̀. Bàbá tó wá ẹ dìde tí yóò lọ rí yín. Bàbá tó wá tí ọmọ wọn ò tọ́jú, tíyàwó wọn fi wọ́n lẹ̀ tí wọ́n lọ. Rabiadu, ẹ jọba ìyá lójú ọ̀nà.
Ológun.
Ìyàwó wọn ti dé.
Èmi náà lélẹ̀ sà.
Ọ̀yá, ẹ máa bọ̀ báyìí, ẹ jókòó. Bọ́sà aago 12:30 la parí lálẹ́, Ọlọ́run ò bínú sí i.
Bẹ́ẹ̀ni sà.
Torí a gbọ́dọ̀ mọ́ gbọ́ tẹnu wọn. Ọmọ yìí kankan tẹ̀lé wá ni.
Wọ́n sí around sà.
Wọ́n sí around.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ bá sún àga bàbá mọ́wájú.
Ṣé ẹ gbé tó wa níjọ́ Friday?
Mo gbọ́ sà.
Torí àkókò ni.
Mo gbọ́, ibẹ̀ mo wà, mo máa ń gbọ́ program yìí dáadáa.
Mo ń gbọ́ yín mà. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ sí bàbá? Wọ́n lè fi àwọn lẹ̀ àtàwọn ọmọ àti everybody ẹ̀ tọ́jú àwọn.
Mi mọ nǹkan tó ṣẹlẹ̀. Ọdún kẹsàn-án tí mo ti kúrò lọ́dọ̀ rẹ̀ lélẹ̀, èmi àtàwọn ọmọ.
Ọdún kẹsàn-án.
Tí mo ti kúrò lọ́dọ̀ rẹ̀ lélẹ̀. Látọdún kẹsàn-án yẹn tí mo ti kúrò lọ́dọ̀ rẹ̀, kí n tó kúrò gan
Ẹ sọ̀rọ̀ sí mic yẹn dáadáa.
Ok, kí n tó kúrò gan, wàhálà pọ̀. Àdá ló mọ̀ ń fi lé wa káàkiri gbogbo àdúgbò, kò sẹ́ni tó mọ̀. Kí n tó kúrò ní ìgbà tí mo wá kúrò lẹ́yìn ọdún kẹsàn-án yẹn, kò wá wa, kò mọ bí tá a wà, kò wá àwọn ọmọ, kò mọ táwọn ọmọ ń jẹ, kò mọ táwọn ọmọ mu, táwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta fi wá graduate.
Odidi ọdún 9.
Ẹlẹ́kẹta ó wà ní school lọ́wọ́lọ́wọ́ báyìí bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Àwọn méjì tí ìkan ti wà ní Èkó, ó ti graduate, ó wà níbi iṣẹ́. Ẹlẹ́ẹ̀kejì ó ṣe graduate last year, kò tí ì ṣiṣẹ́.
Mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín.
Iṣẹ́ tálá kọ̀ọ̀kan ń ṣe gan kì í ṣe iṣẹ́ kan tó ṣe, ọ̀dọ̀ ọ̀rẹ́ ẹ̀ ló lọ tó ti ń lọ manage lẹ́kọ̀ọ́. So nígbà tó dẹ̀ di last year, ẹni yìí ó wá kó àwọn èèyàn lọ sílé dádì mi, ilé dádì mi tó káwọn Lọ́dún tó lọ.
Lọ́dún tó lọ. After 9 years.
No, ọdún ìgangan ló pé.
ọdún yìí.
Last year ló kó àwọn èèyàn lọ sílé dádì mi. Ó kó àwọn èèyàn kan lọ, mi ìmọ̀ àwọn èèyàn yẹn, but later wọ́n sọ fún mi pé ẹnìkan ó ní mo mọ̀ òun. Ó wá lọ sọ fún wọn pé kán bò ń bẹ̀ mí kó wọn máa gbé lọ́dọ̀ wa. Ah, mo wá ní èmi ti máa rìn tèmi. So ìgbà tó wá dọdún yìí, ó ṣe bẹ̀rẹ̀ sí pé àwọn ọmọ káàkiri pé kò sí ẹni tí ò fún ní nọ́mbà àwọn ọmọ tán. Èèyàn tó fún nọ́mbà àwọn ọmọ gan wọ́n lé ní 20. Wọ́n sà mọ̀ pa àwọn ọmọ yẹn, wọ́n mọ̀ pa àwọn ọmọ yẹn. So àwọn ọmọ yẹn wọ́n mọ̀ sọ pé ibi gan ètò lọ sáfìsì ní last year, ó mọ̀ send owó sí bàbá rẹ̀ o. Ètò wà lẹ́kọ̀ọ́, ó mọ̀ ń fún ẹni yìí lówó tó jẹ́ pé èmi gan wọn ní sọ fún mi. Mo sẹ̀ ń gbọ́ gbogbo ẹ̀ gan ni táwọn ọmọ yẹn mọ̀ sọ pé, "Ah, daddy mi, mummy mi ń gbà báyìí báyìí, mo ń fún daddy mi lówó." Ẹni gan ti lọ bá wọn wípé ẹ òun fẹ́ ṣe driving license. Ẹ̀ẹ̀mejì lọ́mọ mi tó wà lẹ́kọ̀ọ́ yẹn fún 15,000 tí ò ṣe nǹkan kan. Mọ́tò tó ń sọ pé ó ń tà ní last week tí mo nígbà tí mo ń gbọ́ lọ́jọ́ Friday yẹn, mọ́tò yẹn àwọn tó jẹ́ lówó náà tà mọ́ ń dì. Àbí nǹkan tí mò ń sọ yé yín?
Mo ń gbọ́ yín.
Àdá ló máa ń fi lé wa káàkiri. Ó ní mo fi kúrò lọ́dọ̀ ẹ̀. Látìgbà tí mo sì ti kúrò, èmi àti òfojú kanra wa. Before kò tó gbé mi wá, bí ó ti gbé mi lọ sí sálí sílé, mo dẹ̀ yọjú pẹ̀lú ọmọ mi second born yẹn. Wọ́n sọ ń sálí sílé ńgbà náà pé, ah, nǹkan táwọn bá ní lágbára kán mọ̀ ṣe. Títí tí mo fi kúrò lọ́dọ̀ rẹ̀ gan, ǹbà mọ́ wà ń bẹ̀, daddy mi ló jẹ́ kí n wà ń bẹ̀. Ọmọ ẹlẹ́ẹ̀kẹta tí mo bí gan, daddy mi ló jẹ́ kí n bí pé kí n mọ́dọ̀ ọmọ mi sílẹ̀, torí káwọn ọmọ yẹn mọ̀dọ̀ ọmọ ọlọ́mọ, kò sẹ́ni tí yóò bá mi tọ́jú wọn. Ó ní mo ṣe bí ọmọ ẹlẹ́ẹ̀kẹta. Ọmọ second born mi, ọdún 5 ló fi ju third born tí mo bí fún lọ. Àbí nǹkan tí mò ń sọ òye yín? Ló fi ju third born tí mo bí fún lọ.
Mo ń gbọ́ yín.
Ìgbà tó wá di ọdún yìí ní ìsìn tára rí ọ̀yà, ó wá wá wa káàkiri. Ó ti wá sílé wa tẹ́lẹ̀ o, kí n wá mò ń sọ́dọ̀ kájọ ọmọ gbé, kí n mọ tọ́jú òun. Mo dẹ̀ ní mo ti má rí.
Ṣé wọn níyàwó lẹ́yìn ìgbà tẹ́yìn kúrò lọ́dọ̀ wọn?
Mi mọ yẹn ma o, mi mọ yẹn sà.
Bàbá Ṣé àbálẹ̀ sọ?
Mi mọ̀. Wọ́n lè sọ.
Ẹ súnmọ́
Mo ṣe gbọ́ lórí ètò pé àwọn lòún sanwó school ọmọ náà, gbogbo document ọmọ tó fi sanwó lélẹ̀.
Tó ti parí ọ̀rọ̀ ẹ̀.
Tí mo lè sọ̀rọ̀.
Ẹ sọ̀rọ̀.
Lẹ́yìn ẹjọ́ sá, ẹjọ́.
Ok.
Bára rẹ̀ ò ṣe yá tó pe àwọn ọmọ HMO tọmọ lòun fẹ́ ṣe fún lélẹ̀, wọ́n ní 50,000 ní secretariat. So ìgbà tọmọ fẹ́ ṣe secretariat yẹn, ó strike, mi ò jẹ́ kọ́mọ ṣe. Gbogbo òwe yẹn máa fi hàn yín. Ó strike, mi ò jẹ́ kọ́mọ ṣe HMO yẹn mọ́. But ìgbà tó wá yá tí à ń gbáriwo lórí igbá lórí àwo, ìgbà yẹn làwọn secretariat ṣẹ̀ṣẹ̀ wọlé. Gbogbo tí ó sì mọ sọ fáwọn ọmọ ni pé káwọn ọmọ mọ̀ ṣe nǹkan kan lórí òun o, ní tó wọn jẹ̀dọ̀jú alẹ́ òun, òun ti ní.
Wọ́n máa ń sọ bẹ́ẹ̀.
Ah, tí n bá ń purọ́, kọ́lọ̀ mọ jẹ́rìí láàrin èmi àti ẹbí mo ṣe wà yìí. Mo fẹ́ sọ fún yín pé bó ṣe wà yìí, ilé bàbá rẹ̀ kan ṣoṣo tó jogún rẹ̀, sàárè bàbá rẹ̀ wà mẹ́, ó ti tà á. Ọdún ìgangan ni mò ń gbọ́ wípé family house gan wọ́n ti tà á. Ẹ dákun, kí n tèmi ń bẹ̀ o, kò yé mi ò tí fi ń pariwo mi lórí rédíò. Àwọn ọmọ tèmi, ibi mo ti ń gbà, ọmọ kan wálé láìpẹ́, Esther, ibi mo ti gbà wín ráìsì tí mo ti gbà wín gbogbo ẹ̀ fún, nọ́mbà ẹni yẹn wà ń bí o.
Tó gbé lọ school.
Tó gbé lọ school, gbogbo ọṣẹ tó mú lọ, everything tí mú ó mú lọ, ibi mo ti máa ń gbà mí fún gbogbo àwọn ọmọ mi, orú nọ́mbà ẹni yẹn wà ń bí, màá fún yín pé ìbanilórúkọ jẹ́ wípé ẹ ìgbà tára mi ò yá níyàwó mi sá lọ lọ́dọ̀ mi, ó tún wá káwọn ọmọ lọ.
Ẹ ṣe sùúrù, bàbá fẹ́ sọ̀rọ̀.
Ọ fẹ́ sọ̀rọ̀.
Ọ̀yà.
Iléeṣẹ́ yìí ò ní bàjẹ́.
Àmín.
Ẹ kó àdásí.
Yes sir.
Ṣe rí èyí tó sọ, August 6, 2015 ló kó lọ. August 6, 2015 ló lóun kó lọ lé o. Ṣẹ́gbọ́n mi?
À ń gbọ́ yín bàbá, à ń gbọ́ yín.
Èmi ni mo dẹ̀ bá wá iṣẹ́ sí Foodco. Ó dẹ̀ jalè ní Foodco ní ẹ fi lè dà.
Bàbá.
Ìwé tí wọ́n fi sack ń bẹ ń bẹ.
Bàbá.
Ẹ má sọ yún mọ́, àgbàlagbà ni.
Bàbá.
Ẹ má.
Ẹ tó ń sọ lẹ́nu ni tó lè mi ta ọkọ̀.
Kò bẹ́ẹ̀ mi wá ṣẹ́ o.
Tó ló mọ jẹ gbèsè.
Bàbá mi ló bá ń ṣe guarantor ṣẹ́ tí mo rí fúnra mi o. Tó bá jò lọ́ba bí wọ́n ṣẹ́sọ̀ nǹkan ni ó ṣe guarantor.
Bàbá rẹ wò.
Tẹ́ ẹ bá ti fẹ́ nọ́mbà daddy mi, máa fún yín.
Bàbá rẹ wò.
Ṣẹ́rọ́kùnrin irú ọ̀rẹ́ pọ̀ láyé, irú ọ̀rẹ́ tó pọ̀ ní bá tiẹ̀ jẹ́ lọ.
Ẹ jẹ́ máa
Màmá, bàbá, ẹ dúró, ẹ dúró.
Ó ń pa fóònù lọ.
Màmá, gbogbo àwọn òwe tẹ kó dání yìí, ṣé
Ìwé ọmọ, gbogbo ìwé tí ọmọ fi sanwó school tó fi ṣe everything ó lélẹ̀.
ṣé Sẹ́yìn lẹ́yìn gbọ́ bùkátà àwọn ọmọ?
Èmi mọ̀ ń gbọ́ bùkátà àwọn ọmọ. Kí n tó kú ọ̀lọ́dọ̀ rẹ̀, èmi mọ̀ ló ń jẹ́ lé.
Iṣẹ́ kí lẹ̀ ń ṣe?
Tí mò ń ṣe ńgbà yẹn, mò ń ṣe cleaner káàkiri ni.
Nígbà Iṣẹ́ kí làwọn ń ṣe?
Kò ṣiṣẹ́.
Wọn ò ṣiṣẹ́.
Kò ṣiṣẹ́, pool ní mọ́ ta káàkiri. Kò ṣiṣẹ́, pool ní mọ́ ta káàkiri. Ó ìrìn tí mọ́ ń rìn kí bí ìgbóná ńlọ́yọ sí lára yìí, ẹ̀san rẹ̀ ní ké fún un. Gbogbo ìyà tí fi ń jẹ wá ní ké fún un.
Ẹ jẹ́ kí n máa sọ̀rọ̀ mi.
Ẹ̀yin lẹ̀ ń tọ́jú ilé.
Èmi mò ń tọ́jú ilé. Àwọn ẹlẹ́rìí sì wà tí mo lè fi hàn yín. Ṣọ́ọ̀ṣì tá à ń lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, gbogbo wọn náà mọ̀.
Ẹ̀yin lẹ̀ ń ra oúnjẹ ńlé.
Èmi mò ń ránjẹ́ lé, yóò tún bù, yóò lọ tà á.
Ẹ̀yin lẹ̀ ń bọ́ wọn nù.
Èmi mò ń bọ̀. Bó ṣe wà yìí, kò ní sẹ́kẹ̀kẹ́, èmi mò ń bọ̀.
Wọn lẹ́bí ni.
Ẹbí léèrè, ẹ̀gbọ́n rẹ̀ kan ṣoṣo tẹ́mi mọ̀mọ́ tó jápọ̀ ló bá wa ṣe súná ọmọ àwọn mẹ́tẹ̀ẹ̀ta, ó ti kú last year.
Bàbá, ẹ súnmọ́ wájú dáadáa, súnmọ́ wájú. Bàbá, ẹ gbọ́n tí ìyá yìí sọ.
Àtúbọ̀tán lẹ́ẹ̀rí hùn.
Wọ́n lẹ̀ ń ta pool kí ni.
Ó lè mi Irọ́ ló ń pa ọmọ mi. Sẹ́rí nítorí ọmọ pa.
Wọ́n lẹ̀ tọ́jú ọmọ.
Ẹ máa gbálàyé mi. Ní 1999, ọ̀dà Ẹni sùúrù, ó kó àwọn ọmọ mi, ó lọ kó fún àǹtí mi.
Ta ni ò mọ̀ mí?
Òun ló jókòó yìí. Èmi ni mo lọ kó àwọn ọmọ lọ boarding house. Ẹbí léèrè pé boarding house wo mo kó àwọn ọmọ lọ.
Èmi ọmọ ọmọ boarding house tó kó wọn lọ.
Tí ni mo kó àwọn ọmọ. Ó ṣe àmọ́ ò lè mọ.
Boarding house yẹ̀yẹ̀.
Ṣé báyìí?
Gbogbo òwe àwọn ọmọ yẹn, màá rà fún wọn ní A4
ẹ mọ̀ gbọ́.
Ẹ jẹ́ kí wọ́n sọ, ẹ jẹ́ kí wọ́n sọ̀rọ̀.
Mo ti gbọ́ sà.
Àwọn ọmọ wọn ò tún wá forí ru ráìsì ní ọ̀dọ̀ mi bí ẹ ṣe pò lọ. Ẹbí léèrè pé nínú ọdún 2 sísìn tó lára àwọn ọ̀yà, ẹ̀mí ló mọ send owó sí pé tó lára àwọn ọ̀yà.
Ọlọ́run.
Ṣé sí màmá yìí?
Ọlọ́run ọba mo tí mò ń lójókòó sí.
Ṣé ìṣiṣẹ́ ni?
Tọ́ lára rẹ tọ́ lára rẹ ọ̀yà.
Sọ ọmọ irú iṣẹ́ tí mò ń ṣe lọ́wọ́ tí mo wà yìí? Ìwọ send owó sẹ́mi.
Èmi ò send owó.
Ọ̀ bẹ̀rù Ọlọ́run níwọ̀ yìí.
Wọ́n lọ bẹ̀rù Ọlọ́run.
Ah, àtúbọ̀tán ló dé sí ọ yìí. Ó mọ̀ pàtúbọ̀tán ló dé sí ọ báyìí.
Ọmọbìnrin, bẹ̀rù Ọlọ́run.
Kémi wàá mú sọ́dọ̀ lẹ́yìn ọdún 9.
Ṣé bàbá rẹ ọmọ bẹ òṣèré iṣẹ́ ní fúkò?
Bàbá tèmi ọmọ. Bàbá mi ọmọ, èmi mo wà fúnra mi.
Bàbá rẹ.
Bàbá mi ló dẹ̀ bá mi ṣe guarantor.
Bàbá rẹ.
Èmi ò pè ọ́ nítorí pé wọ́n ó lọ sí fúdùkò yẹn gan lọ bá
Bàbá rẹ.
Bàbá, sẹ́yìn lẹ ṣe guarantor wọn.
ó lọ sí ilé iṣẹ́ yẹn gan, ó lọ bá wọn wípé.
Ẹ ṣe sùúrù, sẹ́yìn lẹ ṣe guarantor wọn.
Èmi ni mo bá kọ application.
Sẹ́yìn lẹ ṣe guarantor wọn.
Ẹ máa gbọ́, kò tí wọn ò gba guarantor kankan nígbà tó fẹ́ sí tó bá bẹ̀rẹ̀ sí, torí cleaner ní í ṣe mẹ́.
Nígbà táwọn
Ẹni sùn nígbà tó Ìgbà tó ra ọ̀kadà tó rà fún Ìgbò, ọ̀kadà tí tó rà fún Ìgbò níbi iṣẹ́ yẹn ló ti ra ọ̀kadà fún Ìgbò.
Bàbá, ẹ súnmọ́ kìíní yẹn.
Ni mo pàdé ẹ̀ ni mo ní àlóhùn àti ibo jọ ń jà. Mo ní kí ló dé? Lónìí òun ra ọ̀kadà fún pé kó máa fi ṣe ọ̀kadà, ó ní fi ń ṣe fàájì kiri. Sẹ́yìn báyìí, èmi àti ẹ̀ kò sí pé bọ́yá ẹnìkan wá sí gàlántọ̀ fún. Kò ní sẹ́ kẹ̀kẹ́ tẹ́ dé tẹ́ padà sọ́dọ̀ mi. 1999 ló ti kó lọ́dọ̀ mi kó tó tó wá padà. Boarding house làwọn ọmọ sì wà ń gbà yẹn.
Bàbá, ẹ n fẹ́ bí ní ọ̀kan. Ìgbà tí ẹ ká wọn ọmọ lọ sùkúù yẹn, tẹ́ ẹ̀ sanwó sùkúù wọn àti èyí tó ti wọ higher institution, ṣé ẹ̀ ń kówó yẹn fún màmá wọn ló lọ ń san àbí ẹ̀yin lẹ́ ń san directly?
Ẹ inú mi dùn torí ọdún kẹjọ tó kó lọ́dọ̀ mi ni bí mo bá ti àwọn ọdún kẹjọ tó ti kó lọ́dọ̀ mi ni mo dẹ̀ ń sanwó fún àwọn ọmọ ni mo máa ń sẹ́ni.
Àwọn èèyàn ò gbọ́ yín, ẹ súnmọ́ kíní bàbá.
Èyí tó wà ní Adékúnlé Ajásin náà tó wà ń bẹ́ẹ̀ nìsín ní 2020, tọrọdún tó lọ ni mo lára mi ò bẹ̀rẹ̀ sí yá. Ní 2020 níṣẹ́ ni mo ń send owó sí lójó, ní ọ̀sọ̀ọ̀sẹ̀ ni mo máa ń send owó sí.
Ẹ̀yin lẹ́ ń send ẹ̀ sí?
Sí Esther.
Fúnra yín.
Èyí tó sì lọ sáàfù ní Bauchi, mo lọ gbogbo ìgbà ni mo máa ń send owó sí.
Báǹkì ẹ ti máa ń send àbí?
Báǹkì.
Àbí?
Báǹkì.
Báǹkì ni. Káwọn ọmọ yìí tó wọ school, ìgbà tó wà ní tó ń lọ primary school, secondary school, sẹ́yìn náà lẹ́ ń gbọ́ bùkátà wọn àbí ìyá wọn?
Èmi mo junior school ní ẹ̀lọ́, èmi mo gbọ́ bùkátà.
School wo lẹ kó wọn lọ?
Mo kọ́kọ́ wọn lọ junior school, nursery and primary school. After that, wọ́n mú èyí tó wà lẹ́kọ̀ọ́ yẹn, wọ́n mú ní ọmọ tó lébẹ̀. Mo ní kò ní lọ, mo bá send ẹ̀ lọ sí Wọ́bù International College.
Private school.
Private school.
Ṣé ẹ̀yin náà lè dẹ̀ ń sanwó wọn?
Èmi ni mo san, èmi máa sanwó.
Wọ́n mọ̀ yín school yẹn?
Ah, ó bó ṣe jókòó yìí, mo fẹ́ sanwó WAEC ọmọ yẹn ní private, bá ní yẹn bá lọ gbé bíi 200,000 lẹ́nu.
Bàbá wọn, àwọn èèyàn ò gbọ́ yín rárá.
Mo fẹ́ sanwó WAEC, yẹn bá ní bíi 200,000, mo bá ní agbára mi ò lè ká. Mo bá lọ́rẹ́ ẹ̀, owó èké ní jẹ́ ìyá dáre ìyẹn lọ́tẹ̀ ló gbé ọmọ mi lọ sí private school yẹn. Ó bẹ̀ wọ́n mọ́ láwọn ọgbà. Mo sì mọ́ ọmọ mi lọ sí public school kọ́ lọ sí WAEC mbẹ́.
Màmá, Primary school táwọn ọmọ yín lọ, secondary school tí wọ́n lọ, sẹ́yìn lẹ sanwó sùkúù wọn?
Sá. Junior school làwọn ọmọ mi lọ.
Junior school.
Ṣe é rí secondary school táwọn ọmọ mi lọ, St. Louis náà lọ. Èmi mò ń ra gbogbo òwe wọn láti A for Z. Èmi tí mò ń ra gbogbo òwe wọn nílé láti A for Z.
Bàbá yìí ò ṣe tí bàbá yìí ẹ̀yin ní St. Louis.
Èmi ni mò ń ra St. Louis náà lọ.
Níbo lẹ̀yin náà lọ?
St. Louis lọmọ mi lọ, A for Z.
Ètò lọ St. Louis.
Àwọn méjèèjì náà lọ.
Ẹ ní sùúrù.
Wọ́n ní.
Nígbà táwọn ọmọ tágbára mi ò ká private mọ́, ṣé ń gbọ́ mi, mo á mú èyí tó lọ sí, mo á mú ọmọ tí yẹn, mo á mú lọ sí St.
Èwo nù wọn?
Ẹ Yétúndé, mo mú lọ St. Louis. Èmi náà ni mo lọ wọ́ọ̀kẹ́, òun náà ni ó pè mí lónìí kí n tètè kí àwọn ọmọ yìí, wọn ò gbọdọ̀ má lọ school mọ́ o. Mo fi lọ.
Ṣé sùkúù táwọn ọmọ yín lọ, sẹ́yìn méjèèjì ni wọ́n mọ̀ ń bẹ́ àbẹ́yìn ni wọ́n mọ̀ àbẹ́yìn ni wọ́n mọ̀ àwọn.
Èmi ní ọmọ.
Èmi ń ṣiṣẹ́, ẹ máa gbọ́.
Ẹ bèrè principal school St. Louis nígbà táwọn ọmọ yẹn wà.
Èmi ò mọ sẹ́ni, mi ò kí ń lọ bẹ́ẹ̀ o. Mi lè parọ́, mo wà, mo máa ń ṣiṣẹ́ ohun tí mo ń rìn káàkiri tí ò ní sẹ́lẹ̀lẹ̀.
Ok A jẹ́ pé intent sọ ni pé
Èmi mo sì ń ra gbogbo òwe àwọn ọmọ mi, ẹlẹ́rìí wà ń bí.
Ẹ̀yin lẹ̀ ń ràwé.
Èmi mọ̀ ń ràwé, èmi mọ̀ ń sàmọ̀ pé St. Louis wọn kì í sanwó. Èmi mò ń ra gbogbo òwe fún láti
Ẹ tó bá fẹ́ ẹ mọ̀ kí wọ́n sanwó PTA ńgbà náà, ta ló máa ń san?
Ṣé rí gbogbo ìgbà yẹn, àwọn ọmọ yìí ò sanwó.
Wọn ò san kankan.
Wọn ò san nǹkan kan.
Bọ̀ wọn mọ̀ yín school wọn ṣá.
Èmi ò kí ń lọ, mi lè parọ́, mi kì í lọ.
Àwọn ni wọ́n mọ̀.
Ẹni tí mo ń rìn lọ bẹ̀ lélẹ̀.
Wọ́n máa ń rìn kiri.
Lọ bẹ̀ tí mo ń rìn kiri láàrin ká ni, kò sẹ́ni tí ó mọ̀. Gbogbo bus stop tán ti ń ka ìwé ìròyìn láyé, kò síbi tí ó mọ̀. Bẹ́ẹ̀ ṣé ń wo yẹn ní kí ni ṣé rí ẹ̀san ní ń ké lórí rẹ̀ yìí o.
Irú ẹ̀san kí ni wọ́n ṣe?
Ẹ̀san tí ń ké lórí rẹ̀ ni pé ẹ̀san àìtọ́jú ọmọ, àbí kò yẹ ẹ̀san àìtọ́jú ọmọ.
Ṣé àwọn ọmọ yẹn lè dúró?
Àti kọ́ máa nà ìyàwó, kọ́ máa nà gbogbo wọn káàkiri.
Ẹ dúró. Ṣé àwọn ọmọ yẹn lè dúró lójú wọn báyìí kí wọ́n sì sọ pé bàbá yìí ẹ̀ tọ́jú wa?
Ṣé ń fún yín nọ́mbà wọn kẹ́ ẹ pé wọn?
Wọ́n lè sọ lójú wọn.
Tí n bá fún yín nọ́mbà wọn, ẹ tún gbọ́ wìrìwìrì lẹ́nu àwọn ọmọ nǹkan tó wá dì sí tí wọ́n tí ń ba orúkọ káàkiri.
Ẹ já pè wọ́n.
Ẹ pè wọ́n, nọ́mbà wọn wà.
Èwo lẹ fẹ́? Èwo nú wọn?
Ẹ pè àgbà wọn.
Ṣé Yétúndé?
Bẹ́ẹ̀ni.
Níbo ni Yétúndé wà báyìí?
Ó wà lẹ́kọ̀ọ́.
Iṣẹ́ kí ni Yétúndé ń ṣe?
Ó ń ṣiṣẹ́ ńbẹ̀ ni, ó ń ṣiṣẹ́ lọ́fíìsì ńbẹ̀ ni.
Ọ́fíìsì lẹ́kọ̀ọ́.
Bẹ́ẹ̀ni.
Ọjọ́ wo lẹ́yìn tí rí Yétúndé kẹ́yìn àbí tẹ́ ẹ ti gbóhùn ẹ̀ kẹ́yìn?
Kò síjọ́ kan ká mọ́ sọ̀rọ̀.
Kí ló wáyé tí ò kí ń pe bàbá rẹ̀?
Wọ́n máa ń pera wọn, ó máa ń fún lówó.
Èmi ní fún lówó.
Ah, ọkùnrin ìbẹ̀rù Ọlọ́run.
Èmi ní fún Èmi ní fún lówó.
Ọkùnrin ìbẹ̀rù Ọlọ́run.
Obìnrin ọjọ́ fún lówó.
Ó máa ń fún ẹ̀wọ̀n ìlówó.
Tí mo ní mo fẹ́ lóògùn, tó ní kí ọmọ
Ṣé kí n pe ọmọ yẹn kó sọ kó sọ́ọ̀tì gbogbo owó tó máa ń fún yín?
Madam, madam, Ṣé ọmọ yín sọ fún yín pé òun fún wọn lówó ni àbí kí
Ah.
Ó sọ fún mi ni.
evidence tẹ́yìn fi mọ̀ pé wọ́n fún wọn lówó?
Ṣé rí gbogbo receipt tó fi ń fún wọn lówó, yóò fi hàn yín lórí fóònù tẹ́ ẹ bá pè dín sí.
Bàbá, ọjọ́ òun Yétúndé fún yín lówó kẹ́yìn? Ẹ sún mọ́ máìkì dáadáa.
Tó fún mi lówó kẹ́yìn.
Ọmọ nìkan tí ń ṣiṣẹ́ nu o, àwọn yòókù ò ṣiṣẹ́ o.
Ẹ jọ màmá, ọ bàbá, ọjọ́ òun Yétúndé fún yín lówó kẹ́yìn?
Ìjọ tó fún mi ní owó kẹ́yìn nígbà tí mo ní ara mi ọmọ ya, tí mo ní mọ́mọ́ gbé mi kì lọ́wọ́ ní kí n mọ́ jọ lẹ́nu o, pé màmá òun ó ní pé tára rẹ̀ ọ̀bá yá, pé fúnra rẹ̀ ni mọ́ tọ́jú ẹ̀, lọ́ba send 10,000 sí.
Ọjọ́ wo nìyẹn?
Lọ́dún tó lọ.
Ọdún tó lọ, láti last year.
Bẹ́ẹ̀ ni mo bẹ́ẹ̀ fi ọ sí.
Bàbá, ẹ a fẹ́ pe àwọn ọmọ, ṣùgbọ́n wọn ò tí ì rí nọ́mbà wọn. Bàbá, kí ló dé tẹ́ ti máa ń na ìyàwó yín, tẹ́ ń na àwọn ọmọ?
Èmi ọ̀nà gbogbo bíi tá a jọ ń gbé.
Ẹ súnmọ́ kí ni?
Ogun ní máa lé mi kù mẹ́, olólé mi láìké dàrú, olólé mi Greensmith, olólé mi ní kọ̀rọ̀.
Wọ́n lé yín kò ń lé?
Ẹ ńgbà tó bá ń bá wọn jà.
Yàrá kan tá à ń gbé ńkọ lábàgì, èmi tí mò ń sanwó rẹ̀ lélẹ̀.
Ìwọ ni wọ́n Ìwọ ni Ìwọ ni wọ́n Ìwọ ni wọ́n
Kápálà ajá ń sì wà láì ńlọ́jọ́ wọn lè kú ọ̀bẹ kò ríbi gbé mọ́ ní ìsìn o. Sẹ́bẹ̀ ló ń gbé? Sẹ́bẹ̀ ló ń gbé? Ẹlẹ́sìn, sẹ́bẹ̀ ló ń gbé?
Ìwọ ni wọ́n ń sanwó ẹ̀.
Ah, màmá.
Sá, sẹ́bẹ̀ ló ń gbé báyìí sá.
Màmá. Ìgbà wo ni ní ìgbà tán tẹ́ bímọ àkọ́kọ́ fún wọn, wọn ò ṣiṣẹ́ àbí?
Ẹ mọ̀ gbọ́.
Àbọ̀ ń ṣiṣẹ́ tí ẹ báṣẹ́ lọ́wọ́ wọn?
Ṣẹ́rí bàtí máa fẹ́ bàtà ni bàtà ló tó wájú, ṣùgbọ́n létà létà kò wá kò tá bàtà mọ́, ó máa ń kiri káàkiri, yóò máa gbowó olówó kiri ni.
Lẹ́yìn ìgbà tẹ́ bímọ àkọ́kọ́ tán àbí?
Nígbà mo bímọ àkọ́kọ́.
Wọ́n ń ta bàtà.
Kí n tó fẹ́ ni o.
Kẹ́ ẹ tó fẹ́.
Kí n tó fẹ́ ni o, kí n tó fẹ́ ni mo mọ̀ pé bàtà ní ta. Lẹ́yìn tí mo fẹ́ tán, mo sẹ̀ mọ̀ pé kò ta bàtà, nǹkan míì ní ta. Lẹ́yìn ìgbà mo fẹ́ tán ni mo Ó máa ń gbowó olówó káàkiri, yóò máa gbowó olówó káàkiri, yóò máa gbowó olówó káàkiri, yóò máa lu jìbìtì káàkiri
Kí ló ń tà? Nǹkan míì tí ń tà.
Ó gbọ́ngàn ló jí mi lógún ẹ bó wo owó tó ń jí náà ló jẹ́ kó lọ fi kọ́lé.
gbogbo ayé.
Àwọn owó olówó tí mo bá kó pamọ́ nínú ilé tí wọ́n ní bá fi ṣe ó ti jí.
Ah, Ọlọ́run mi o.
Bàbá.
Ẹbí léèrè pé ọdún mélòó mo ti kúrò níbi ibi tí mo ti ṣiṣẹ́ tí ń sọ yìí.
Ẹ dúró, ẹ dúró. Màmá, Mo fẹ́ mo bọ̀.
Ẹ béèrè ọdún mélòó mo ti kúrò mẹ́.
Mò ń bọ̀, mò ń bọ̀ bàbá o. Fine, wọn ò ṣiṣẹ́ bàtà mọ́. Ẹ dẹ̀ bímọ àkọ́kọ́ fún wọn, wọ́n rìn kí wọ́n gbowó lówó káàkiri. Ẹ bímọ àkọ́kọ́, wọ́n gbowó lówó kí, ẹ bímọ kejì, wọ́n gbowó lówó kí, ẹ bímọ kẹta.
Ẹ jẹ́ n sọ fún yín o, ẹ jẹ́ n sọ̀rọ̀ fún yín o.
Nọ́mbà Yétúndé ò lọ.
Ṣé ẹ rí, ẹ máa gbọ́, ṣé ẹ rí bóyá kò tún mi o, Ẹ jẹ́ n sọ nǹkan kan fún yín.
Ẹ tún pè, ẹ tún pè.
Ṣé ẹ rí àmọ́ ọ̀kọ̀ọ̀kan tí mo bí, ọmọ ẹ̀kejì tí mo bí, ọlá àǹtí rẹ̀ ni mo fi dúró sí ọ̀dọ̀ rẹ̀. Àǹtí rẹ̀ ló ń tọ́jú wa, àǹtí rẹ̀ ló ń tọ́jú wa. Ẹ̀yìn ìgbà yẹn èmi gan ń ṣiṣẹ́. Ó ní iye ọdún tí mo fi kiri ọmọ káàkiri, èèyàn kan ló fún mi lọ́wọ́ kí n máa fi tajà.
Bàbá.
Àǹtí rẹ̀ ló ń tọ́jú wa.
Ṣé ẹ mọ̀ pé bàbá ń ṣe iṣẹ́ agent?
Kò sí iṣẹ́, mi ò mọ̀ o. Àwọn ọ̀rẹ́ rẹ̀ tó mú wá wá lè mọ̀, èmi ò mọ̀. Òótọ́ mo sọ, èmi ò mọ̀ pé ń ṣe jẹ́ǹtì o. Àwọn ọ̀rẹ́ rẹ̀ tó mú wá wá lè mọ̀ o, tèmi ní ìmọ̀ ìmọ̀.
I know this man in Mọ́kọ́lá. Ok, bàbá, iṣẹ́ kílẹ̀ ń ṣe ńgbà tẹ́ fẹ́ fẹ́yàwó yín?
Àjọ wà ní Gbági.
Ẹ súnmọ́.
Àjọ wà ní Gbági.
Kí lẹ̀ ń ṣe ń Gbági?
Èmi kọ́ sẹ́ ń Gbági ni o.
Ẹ̀yin ń kọ́ṣẹ́ ń Gbági, kí lẹ̀yin ṣe ń Gbági?
Èmi ni mo kúri freedom fún Gbági.
Èmi kọ́ sẹ́ńbẹ̀ ọ ẹlẹ́sìn ó ṣe freedom fẹ́mi.
Màmá.
Mo ti gbọ́ sàmú.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ jẹ́ ká sọ òdodo. Wọ́n lè ṣẹ̀ yín, wọ́n lè má ṣe tó tọ́ àti tó yẹ. Èyí tí wọ́n bá ṣe, ẹ sọ pé wọ́n ṣe.
Ẹ mọ̀ sọ nǹkan tẹ́ ń sọ.
Ta ló ṣe freedom fún yín?
Kò ṣe freedom fẹ́mi. Mo ní bàbá, mo ní ìyá, yóò ṣe àṣẹ freedom fẹ́mi.
Bàbá rẹ̀ ló ṣe freedom.
Rìtáyà sójà ń dádì mi, sójà ń dádì mi, kẹ́ ẹ bá tètè gbọ́.
Èmi mo ṣe freedom fún.
Ìwọ ó ṣe freedom fẹ́mi, orí ṣe fúnra rẹ̀. Rìtáyà sójà ní dádì tèmi.
Iṣẹ́ kí lẹ̀yin ṣe?
Ṣé nígbà yẹn?
Kẹ́ ẹ bá gbọ́.
Àjọ wà ní Gbági ni tèmi ń ta bàtà, òun ta sọ́wájú, mo gba ṣọ́ọ̀bù.
Èmi ọ̀tá sọ́ńbẹ̀ mọ̀.
Àwọn agbági mọ̀ yín dáadáa.
Ah, tí wọ́n pọ̀.
Ó lè o.
Ntí rọ ti balẹ̀ ayé.
Bàbá, kílẹ̀ wá rò pé ẹ lè ṣe tọ́rọ̀ fi wá rí báyìí táwọn ọmọ yẹn ò fi tí wọ́n fi yà sí yín?
Rọ̀ òun ni.
Lọ́nà wo?
Ní on the 6 on the 6 August 2015 tí wọ́n kó lọ, yìí pé wọ́n mọ̀ kó lọ tí ì bá sara mi tí ò yá, èmi ò ìpò dìmọ́ wọn lọ́rùn, ìpè ọmọ kó lọ.
Ẹ sún mọ́ kí ní bàbá sẹ́.
Láti gbà yẹn ni ò ti jẹ́ káwọn ọmọ kún ọ yọjú sí mi. Láti August 6, 2015 mo ti rán ọmọ yẹn káyìn.
Bàbá, sẹ́yìn náà lẹ́ ń jẹ́ kánsílọ̀?
Èmi ni.
Ó ní.
Wọ́n mọ̀ yín dáadáa.
Ah, wọ́n mọ̀.
Ṣùgbọ́n wọn ò sọ̀rọ̀ yín láì dá àwọn tó mọ̀ yín. Ṣùgbọ́n màmá,
Sá.
Ẹ ti lọ́kọ míì tí yín báyìí?
Mi ti lọ́kọ mi. Last year náà mo lọ́kọ mi. So ó wá kóyàn lọ́lé wa kán wá mọ̀ bẹ̀ mí kí mò ń sọ́dọ̀.
Ẹ lè mú wọn sọ́dọ̀ ẹ ti wá mú ẹ sọ́dọ̀ lọ́dọ̀ ọkọ yín.
Èmi ò mọ̀ tó wá dé tó fi wá gbé mi wórí kíní o.
Ṣùgbọ́n àwọn ọmọ, kílé táwọn ọmọ ò yà sí wọn?
Ṣé ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ ni pé ètò ń ṣiṣẹ́ yẹn, ó ń yà ṣiṣẹ́ báwọn owó ti fún un ni mò ń sọ fún yín. Ẹlẹ́ẹ̀kejì,
Wọ́n lọ ti fún àwọn nísìn láti last year.
Daddy. Daddy, irọ́ ní ń pa. Irọ́. Inú ọdún ìlọmọ fún 10,000 yẹn.
Inú ọdún ìwò?
Ọmọ yẹn gan ṣẹ̀ṣẹ̀ ríṣẹ́ ni, kò tí ì ríṣẹ́ tẹ́lẹ̀. Ẹ̀yin náà mọ̀ bí gbogbo nǹkan ṣe rí nìsín, kọ́mọ kàwé.
À ń pe nọ́mbà ọmọ yẹn tí ò lọ. Esther ńkọ́?
Esther, ẹ pè ní two thousand 2020.
Ó wà ní school ló wà. Ó wà ní Ondo State. Ẹ béèrè lọ́wọ́.
Níjọ́ lẹ ti rí Esther kẹ́yìn, bàbá?
Ní mo rí kẹ́yìn, ọdún tó lọ ni mo rí kẹ́yìn, ọdún tó lọ ni mo rí.
Last year.
Last year.
Yétúndé ńkọ́?
Yétúndé, mi ì róhùn, mo ti róhùn tipẹ́.
Ẹ ti rí tipẹ́. Kí ló kọ kẹta?
Ìyanu náà.
Níjọ́ ọdún lẹ ti rí Ìyanu kẹ́yìn?
Mo rí ìyanu nínú ọdún yìí.
Nínú ọdún yìí.
Ẹgbà táwa pàdé ní Salisbury.
Ok, òun wá sálẹ̀ sílé tiẹ̀.
Wọn ò dẹ̀ kí mi, òun àti ìyá rẹ̀ kí mi, wọn ò kí mi tí wọ́n fi lọ.
Àjọ wà. Ẹ jọ sá, mo fẹ́ sọ pé ẹ̀sán kan sá. Ẹni tó ní pòun lòún sanwó school ọmọ, ẹ béèrè pé lò làwọn ọmọ yẹn ń san lówó school, ẹ béèrè pé lò náà ń san lówó ilé. Ẹ jọ, nítorí Ọlọ́run, ẹ bá mi bí léèrè.
Owó school èwo?
Owó school yunifásitì tán wà, ẹ béèrè pé lò náà ń san lówó ilé, ẹ bá mi bí.
Wọ́n lè má mọ gbogbo ẹ̀, ṣùgbọ́n wọ́n lè san bẹ́ẹ̀.
Wọ́n san kankan. Tó bá san Tó bá san, ẹlẹ́dàá mi ò dà fún lórí second born, lórí Esther.
Láti 100 level.
Máa gbọ́.
Tó bá san Kò san kankan.
Yétúndé ńkọ́? Lórí Yétúndé?
Yes, UCH tọmọ yẹn lọ, èmi mo san 125 fún wọ́n dẹ̀ já ọmọ yẹn ní school of nursing. Lẹ́yìn ìgbà yẹn lọ́sẹ̀ wọ health information.
Obìnrin ó dẹ̀ ń parọ́.
Ẹbí lè pé ibo lọmọ yẹn ti lọ serve. Yétúndé, ẹbí pé ibo ló ti serve.
Ó dẹ̀ ń parọ́.
Kápò ọmọ bí tó ti serve sọ.
Màmá, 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 ẹ wá gbọ́ mi, ẹ wá gbọ́ mi, ẹ wá gbọ́ mi. Ṣe rí, àfi ká rí àwọn ọmọ yẹn náà, ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, ta lẹ bí àwọn ọmọ yìí fún?
Ẹni tí mo bí wọn fún náà.
Wọn ní bàbá mi?
Bàbá wọn nù.
Bàbá kan tó bí wọn náà ni. Ṣé wọ́n ti kọ̀ wọ́n bàbá ni, àbí ẹ ti sọ nǹkan kan fún wọn pé bàbá yín yìí o?
Ṣe rí i, èmi ò sọ nǹkan kan fáwọn ọmọ mi sọ. Táwọn ọmọ bá wà òkè tán níṣẹ́, wọn ò ṣe fún un. Ṣùgbọ́n ní ọwọ́ tó wá ń pariwo kiri yìí, àwọn ọmọ yìí ò níṣẹ́. Even gan tí ẹni yìí tó bá jẹ́ èèyàn lówó, tó bá pe ọmọ yẹn, ọmọ yẹn máa san owó yẹn.
Ó dẹ̀ mélòó tọmọ ti san?
At least Ó dẹ̀ méjì tọmọ yẹn sọ fún mi báwọn èèyàn pòun pé wọ́n jẹ́wọ́, ó dẹ̀ san.
Ìyẹn Yétúndé.
Ọmọ yẹn.
Obìnrin máa ń purọ́.
Sẹ́rí tí n bá parọ́, gbogbo tí mò ń wá mi ní rí.
Àfi kárí Yétúndé. Ẹ má ṣe pé o. Ẹ má ṣe pé o, ẹ má ṣe pé.
So èmi ò like
Àfi kárí Yétúndé. Ṣe rí, tá a bá rí Yétúndé.
Ìyanu fi mí ṣépè, òun àti ẹ̀ ẹbí léèrè.
Ìyẹn ọmọ yín.
Èmi.
Tó ń fi mí ṣépè.
Èmi.
Ìyanu ò fi mí ṣépè.
Sẹ́mi sọ̀rọ̀, mo rí ọ, mo wà ń bẹ̀.
Ìyanu ò fi mí ṣépè.
Wo ọkùnrin yìí.
Àdìsọ́mọ rẹ ò fi mí ṣépè.
Ọkùnrin ìbẹ̀rù àtúbọ̀tán.
Yeah, bàbá, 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 ṣe rí, ẹjọ́ kò ní jẹ́ tẹni ká má mọ̀ dá.
Ah, Ọlọ́run. Ah. Ah, Ọlọ́run.
Ẹ̀yin náà ti ẹ lè ti máa rò lẹ́mìí ara yín pé ibi tẹ́yin náà kù sí, bóyá gbà tí kì í ṣe kó gbogbo ẹ̀ náà ní ìyẹn pé tán. Ṣé lórí ká tó máa, ṣùgbọ́n fẹ́ kẹ́ ká sòdodo, ká sì mọ ibi tó tán lẹ̀. Ìgbà táwọn ọmọ yìí wọ, tí Yétúndé wọ school, tí Yanu wọ school àti Esther, ọdún at least bí ọdún mélòó lẹ fi ń sanwó wọn? Ìgbà wo gan lẹ fi ń sanwó kí ìyá yìí náà ń san owó ẹjọ́ ń san ni àbí?
Àjọsán.
Ẹ́?
Àjọsán.
Ẹ ṣe sùúrù, màmá.
Àjọ ń san.
Ẹjọ́ ń san ni. Ṣé ẹ mọ ètò oníkálukú san fáwọn ọmọ yẹn ni àbí?
Torí pé o kò bá mi sí, èmi dẹ̀ ni èmi ń rí i pé àwọn ọmọ, èmi ń send owó sí wọn.
Ẹ kàn ń send owó sí wọn ni?
Mo ń send owó sí Esther ní gbogbo 2020, ọ̀sọ̀ọ̀sẹ̀ ni mo máa ń send 5,000 sí Esther.
5,000. Èló lẹ send sí Yétúndé tó pọ̀ jù?
Ṣé tó pọ̀ jù?
Ẹ̀ ńgbà tó ti wọ school.
Ẹ nígbà tó kọ́ wọ school, tó wà ní UCH, ọ̀gá mi kan mo ṣiṣẹ́ lọ́dọ̀ ẹ̀, ó fún mi ní owó.
Èló?
50,000.
50,000.
Mo sì ti kó délé, mo ní ọ̀gá mi, iye tó fún mi ni. Ó ní ẹ mọ́ mú bẹ́ẹ̀, mo ní mi mú bẹ́ẹ̀. Nígbà tí ìyanu náà bẹ̀rẹ̀, tó fẹ́ bẹ̀rẹ̀ school, wọ́n fún ní yes o, ó ń ṣiṣẹ́ yẹn, ó ń gba owó.
Ọlọ́run mi o.
Ọmọ yẹn wá gbowó yẹn, ó ṣe gbàdé. Ọmọ yẹn bá ní, "Daddy, mo gbowó." Mo ní, "Ah, tẹ́ǹtì ẹ̀ mú kí n fi ṣàdúrà fún ọmọ ẹ̀." Ó ní ò gbọ́dọ̀ fún mi ní nǹkan kan bẹ̀. Mo dẹ̀ gbà bẹ́ẹ̀. Mo tẹ́jú owó sáwọn ọmọ. Nígbà tó lọ serve ní Bauchi ní two thousand and
Ìyẹn Yétúndé àbí?
Ìyanu.
Ìyanu.
₦16,000 mo send sí.
Ok.
Ẹ jọ sá.
Ẹ máa
Béèrè question, mo fẹ́ sọ nǹkan kan. Ọmọ tó Esther tó sọ pé òun fún lówó, ẹbí pé sọmọ pé ọmọ yẹn kọ́ṣẹ́ télọ̀, ẹbí léèrè pé sọmọ pọ̀ kọ́ṣẹ́ láàrin ọdún 3 tọmọ yẹn ò fi rà admission, ẹbí léèrè.
Ṣé bí wọn bá mọ̀, bí wọn bá mọ̀.
Ẹbí léèrè pé machine tọmọ yẹn ra ìkíní ìkejì, sọmọ pọmọ yẹn rà.
Bàbá yìí ti wà lórí stroke yìí náà.
Bàbá Kò tí ì wà ń bẹ̀, kò tí ì wà ń bẹ̀. Ẹ̀yìn tọmọ yẹn kọ́ṣẹ́ tán, ẹ̀yìn tó mo kàn ń sọ ni pé sọmọ tó ń sọ pé lòun ṣe nǹkan tí ń ṣe ni mo ṣe ń sọ bẹ́ẹ̀.
Kò ṣiṣẹ́ mọ́.
Ẹ̀yìn tọmọ yẹn kọ́ṣẹ́ tán lọmọ yẹn ṣẹ̀ wọ school àsì lọ́dọ̀ rẹ̀ o. Tí first born yẹn lájọ́ ń gbégbà yẹn tí mo fi ń ṣẹ́ tí mo ń sanwó yẹn ọ̀tọ̀. Ìgbà tí second born wọ school, àsì lọ́dọ̀ rẹ̀. Ìgbà tí third born wọ school, àsì lọ́dọ̀ rẹ̀ o. Bóò ló ṣe wá, bóò ló ṣe mọ̀ pé àwọn yẹn wọ school débi pé ń sanwó àwọn ọmọ yẹn gan?
Ṣé wọn ẹ jẹ́ tí wọn àwọn ọmọ ò yọjú sí wọn ni?
Àwọn ọmọ yọjú sí.
Kí ló dé tí wọ́n fi yọjú sí wọn?
Ṣé ẹ rí bó ṣe wà yìí? Gbogbo ìgbà làwọn ọmọ mọ̀ pé páwọn fẹ́ mọ ibi tí ń gbé, yóò ní kò tí ì yá, kò tí ì yá. Lẹ́yìn ìgbà tó kó kúrò níbi tá a ti wà tí n bá ń kú, ẹ wò, ẹ kàn ní mọ̀ ṣe pé ni.
Ẹ lè ṣe pé.
Ó dáa, mo ti gbọ́.
Ẹ lè ṣe pé.
Níwọ̀ daddy mi gan sanú owó school àwọn ọmọ yìí, kẹ́ ẹ bá a mọ̀.
Ìwọ̀nba
Daddy mi gan ọ̀sán bẹ̀.
Ẹ ṣé ẹ ní nọ́mbà Yétúndé lọ́wọ́?
Ètí mo ní náà mo fún yín.
Ẹyọ kan kò lọ. Nọ́mbà Esther ńkọ́?
Ẹyọ kan. Ó wà ń bẹ̀.
Ó wà ń bẹ̀. Nọ́mbà Ìyanu ńkọ́?
Ìyanu.
Ọ̀nbẹ̀ ń bẹ̀.
Fine. Ìyanu wà ń Ìbàdàn àbí?
Kò sí ń bàdàn.
Àwọn mẹ́ta ò sí Ìbàdàn.
Òun wà lóńdó State, school ní Esther wà.
Esther wà.
Ó ṣẹ̀ṣẹ̀ padà lọ ni. Ẹni tó ta gbogbo oúnjẹ tí mo gbà láwìn fún, nọ́mbà ẹ̀ wà ń bẹ̀ yẹn. Ìyìn tí san 21,000 rẹ̀ gan di sí. Mi fẹ́ káwọn mi kàwé, mo sì fẹ́ káwọn ọmọ mi kà. Mo ṣe dúró tì wọ́n.
Ẹ máa gbọ́. Á pè àwọn ọmọ yẹn.
Ẹ pè wọ́n.
Torí pé bí bọ́rọ̀ yìí ṣe ń lọ yìí, àfi kí lódodo ẹni tí ò bá tọ́jú ọmọ, bí bàbá ò bá tọ́jú ẹjọ́, bí bàbá ò bá tọ́jú ọmọ, yóò ṣe díẹ̀.
Ẹ pè wọ́n o. Lè jẹ́ ọmọ.
Bí ìyá náà ló bá sì kọ̀ tóun náà ò tọ́jú ọmọ, yóò ṣe díẹ̀. Ṣùgbọ́n béèyàn bá láníyàn àti tọ́jú ọmọ tí kan ń ṣe ṣùṣù rárá pé mi ní fún un láàyè ìní jẹ́ kíkiní kan, intention kálukú lọ́lọ́run fi dá lẹ́jọ́.
Bẹ́ẹ̀ni sà.
Ṣé wàá rí bọ́rọ̀ ìṣeré bàbá? Síbẹ̀ náà bàbá yìí ló a ti ń pe nọ́mbà wọn kò lọ, a pe nọ́mbà wọn kò lọ. Ṣùgbọ́n bàbá, pẹ̀lú ipò tí wọ́n wà yìí, ǹjẹ́ sínú àwọn ọmọ yín, sínú wọn lè dùn wípé ipò tí bàbá àwọn wà yìí, ó wà lórí kò bá ò le?
Mi ò mọ ṣe mọ̀ wáwọn ọmọ ò rí.
Inú wọn ò lè dùn. Ìyanu tó rí wọn ní sálẹ́sílẹ̀ tí wọ́n sọ bí bàbá ṣe sọ yìí, ó yẹ kí inú ẹ̀ tí ó tiẹ̀ yẹ kó kọ́kọ́ jókòó pé ṣé bàbá mi lè lè sá?
Ẹ jọ̀ọ́ sá, mo fẹ́ sọ.
Bàbá méjì ò mà lè bí yan.
Mo fẹ́ sọ question.
Ṣé wàá rí ẹ̀yin màmá?
Ẹ sà.
Ṣe rí ẹ̀yin tí bàbá ká ní lódodo, bàbá yóò tọ́jú ọmọ ká àwọn ọmọ yẹn wá yàrá, ẹ bá fi ilẹ̀ fọlọ́hún kó dájọ́.
Mi ti fílẹ̀ fọlọ́run.
Ẹ wá ní lé àwọn ọmọ yìí jìnnà sí bàbá wọn. Ẹ kí àwọn ọmọ máa yọjú sí bàbá wọn lásán gan, kọ́ máa yọjú sí wọn, kọ́ máa pè wọ́n, kódà kí wọ́n má ní owó tí wọ́n tiẹ̀ fi tọ́jú wọn, fún pé wọ́n ń ṣe ṣùṣù rárá, wọ́n ń pè wọ́n, wọ́n ń yọjú sí wọn, ọkàn bàbá yìí náà ó balẹ̀, yóò lè máa ṣe. Ẹ wá fẹ́ ẹni tí ò mọ̀ wọ́n rí ní màá ń tọ́jú wọn.
Kí lẹ fẹ́ kí n ṣe?
Wọ́n sì bímọ.
Sáwọn ọmọ lówó tí wọ́n fi tọ́jú ẹ̀ ni? Àwọn ọmọ olówó, àwọn ọmọ oníṣẹ́, kí wọ́n á fẹ́ fi tọ́jú? Tọ́ máa fẹ́ wọ mọ́tò gẹ̀mí, màá fún wọn. Sọ́wọ́n ni wọ́n fi ṣé mo mi lè parọ́ fún yín nà?
Àti Yétúndé náà àti
Òun ò sí àràǹdì, ìwọ̀nba tó ní ó ń ṣe fún o.
Abálòhùn ti rí wọn láti last year ni ó ń ṣe fún.
Kò kí wálé, kò kí ń wálé, sọ ń wálé.
Ó láti wálé ni o.
A máa ń sọ̀rọ̀ ni, èmi àti àkínríra a máa ń sọ̀rọ̀ ni. Last year December ló ti wálé kan, December ló mọ̀ ń wálé.
Màmá, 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 Màmá.
Sá, sá. Sá o, mò ń gbọ́.
Tó bá jẹ́ pé ọ̀tá yín ló wà nípò tí bàbá yìí wà ńkọ́?
Kò sí nǹkan tí mo ṣe, ìmọ̀ gbàdúrà fún náà ni.
Fún ta ni?
Màá mọ̀ gbàdúrà fọ́tà mi ni kọ́ mọ̀ kú, ìmọ̀ gbàdúrà fún náà ni.
Tó sì bímọ, tó bímọ.
Kí wàá lẹ fẹ́ kí n ṣe?
Ẹ̀yin náà kópa nù báwọn ọmọ yìí ò ṣe yọjú sí bàbá wọn.
Kí ni ipa tí mo kó sá?
Ẹ kópa mẹ́ pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí gan. Ẹ bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí, ẹ ọ̀rọ̀ tẹ́ ń sọ, tẹ́ ẹ bá ń sọ rú àwọn báyìí létí àwọn ọmọ, àbínú tẹ́ ń sọ fáwọn ọmọ yìí yóò mú wọn lájẹ́ pé nǹkan ti gbénu wọn.
Ṣé rí nǹkan tó ń dùn mí sá?
Ẹ já gbé, ẹ já gbọ́.
Gbọ́ nǹkan tó Ṣé fóònù tiẹ̀ nìyẹn?
Ẹ já gbọ́. Hello.
Yes.
Yes. Hello, ẹ kálẹ́ o. Hello. Ah, mi ò gbọ́ yín dáadáa, ẹ jọ̀ọ́ o. Hello.
Mo ń gbọ́ yín, ẹ máa sọ̀rọ̀ lọ.
Ẹ kálẹ́ mà.
Sir.
Yes ma. Ẹ jọ̀ọ́, ṣé Sister Yetunde là ń bá sọ̀rọ̀? Hello.
Mo ń gbọ́ yín, ẹ máa sọ̀rọ̀ yín.
Mo ní sí àǹtí Yétúndé là ń bá sọ̀rọ̀?
Ni mo ń sọ̀rọ̀.
Ok.
Mo ń sọ̀rọ̀.
À ń pè yín láti iléeṣẹ́ rédíò Àgídìgbò ni mà. Yes ma. Daddy yín wà níbí lọ́dọ̀ wa àti mummy yín wà lọ́dọ̀ wa.
Ṣẹ̀rí mà nìyẹn. Ṣẹ̀rí mà nìyẹn, kì í ṣe bàbá mi mọ́.
Ok.
Wọ́n máa gbọ́ sétí bọ́n ṣe ń gbọ́ yẹn. Kò sí nǹkan láyé yìí tí mi ò tí ì ṣe fún wọn. I have sacrificed. I'm here. I have sacrificed for him. There is nothing. I gave him my own hard-earned money. Ṣé bó ṣe wà yẹn, wọ́n gbá mi, èmi tí mo jẹ́ ọmọ wọn. Wọ́n wá dé lọ́jọ́ kan.
Bàbá, ṣé ń gbọ́n tán sọ?
Last month, screenshot here, I can send it to you. Last month, not last month, August 1st, I still called health insurance for your state. I was going to pay 50,000 naira for him. Because he could not even tell me, ṣé ara yín, kí ló ṣe yín? Give me proof. He is always lying. Bó ṣe wà yẹn, wọ́n ti fẹ́ pàyà mi torí ẹ̀ mo ṣe sọ fún ọkàn kúrò ńbẹ̀. Woman yẹn, tẹ bá mọ ìyà tó ti jẹ, ẹ mọ̀ pé tọmọ bá ti dàgbà, ó máa rí pé ọmọ ẹ, ìyá yìí kò ní kó máa jìyà yìí lọ́mọ. 2015, I was the one that told her, tẹ́ bá fẹ́ kú ní kékeré, ẹ fi wọ́n sílẹ̀. Ilé tí wọ́n pariwo kọ́kọ́ yẹn, wọn ò béèrè pé èló ni àbúrò mi sọ fowó school. Wọ́n máa ṣiṣẹ́ láti 4 a.m., 5 a.m., wọ́n á jí lọ sí shop, wọ́n lọ ṣiṣẹ́. Bó ṣe wà yẹn, mo ní kó ṣiṣẹ́, wọ́n sọ fún mi pé àwọn ò lè ṣiṣẹ́, even when nothing was wrong with him. That man is a liability. Èmi ò ní nǹkan kan ṣe pẹ̀lú wọn mọ́, kó má bá mi sọ̀rọ̀. Bó ṣe wà yẹn, ẹ wo nǹkan tí mo fẹ́ sọ yẹn, mi ní nǹkan tí mo fẹ́ sọ, 'cause I'm actually emotionally wrecked. Mi ò lè sọ nǹkan kan, ẹ jọ̀ọ́.
Hello aunty, hello aunty, hello ma, hello. Wọ́n ti bínú kọ́ọ̀tì.
Last, ṣẹ́rí nǹkan tó ṣẹlẹ̀ yìí, last straw. Job, he does not care about his children. I was telling him how I was struggling. Ẹ̀yin náà mo bí Nàìjíríà ṣe rí. Wọn ò ní pè ẹ́ kó tiẹ̀ béèrè lọ́jọ́ kan pé báwo lẹ́yìn ọmọ yìí ṣe. Wọn ò ní béèrè pé báwo ni àbúrò mi ṣe ń lọ sí school. She's going to be in 400 level. Wọn ò mọ iye tó ń san lówó school bó ṣe wà yẹn. Wọ́n ti ta ilé bàbá wọn, ogún tó yẹ káwa jẹ, wọ́n ti tà á.
Aunty.
Wọ́n ti ta family house, wọ́n ti ta everything. Mi ò ní nǹkan ṣe pẹ̀lú wọn mọ́.
Aunty, Aunty Yétúndé.
So mi ò mọ̀ nǹkan tó yẹ kí n pè mí. Mi ò mọ reason tẹ́ fi ń pè mí.
Àǹtí Yétúndé.
Mo ń gbọ́ yín.
Ẹ kalẹ̀. Ẹ calm down díẹ̀, ẹ calm down.
There is nothing.
Ẹ calm down.
Tí wọ́n bá fi ń ṣètòrí mummy mi tó wà ń bẹ̀, mi ò ní nǹkan ṣe pẹ̀lú mummy.
Ẹ calm down.
Tó bá yẹ torí ẹ̀ lẹ ṣe pè mí, mi ò ní nǹkan ṣe pẹ̀lú ẹ̀ bó ṣe wà yẹn.
Ẹ calm down. Ẹ calm down, ẹ calm down.
Mo ń gbọ́, mo ń gbọ́, mo ń gbọ́.
Fine. Ọlọ́run á jẹ́ kí ẹ ṣàṣeyọrí.
Ẹ wo.
Ṣé ẹ dúró, ẹ ṣáà mọ èmi tí mò ń bá yín sọ̀rọ̀. Ẹ̀hẹ́n. Ṣé rí daddy yín là ń pè yín lé lórí?
Kò kì í
Kì í ṣe daddy tèmi. Ok, ẹ ti denounce wọn.
He is not my father. I'm saying he has gone to disgrace me on live radio. So let him hear. Let everybody hear. He's not my father. I'm going to change my name tomorrow. He is not my father.
Ẹ change orúkọ yín. Ah. Ṣúgà já o. Bàbá, ẹ gbọ́, ilé ta lẹ tà?
Èmi ọmọdé bàbá wọn tí wọ́n ta.
Ìbílẹ̀ bàbá rẹ̀ náà lọ.
Ilé daddy yín tẹ̀ ta ńkọ́?
Tán sí bàbá rẹ̀ sí ó ti ta.
Màmá, ẹ ṣe sùúrù.
Bàbá, ẹ súnmọ́, ṣé ẹ ta lé lóòótọ́?
Àmì ọ̀tá lé. Ilé daddy mi ti bẹ ní Ajíbọ̀dẹ̀, mi ọ̀tá.
Olúwa ṣàánú fún wa. Àfi kí Ọlọ́run kó ṣàánú, kó síjú àánú ẹ̀ wò wá. Àǹtí Yétúndé, tẹ́ ẹ bá ń gbọ́ mi, tẹ́ ẹ bá ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ báyìí, kọ́ sùúrù, ẹ ṣe sùúrù. Tẹ́rí ọ̀rọ̀ òbí sọ́mọ, ọ̀rọ̀ òbí sọ́mọ, ọ̀rọ̀ tó lágbára ni. Ẹ kí ló dé tí bàbá wá sórí rédíò? Kí ló dé tí bàbá wá sórí rédíò tán gbé wá sáfẹ́fẹ́? Ọlọ́kùnrin ló mọbi tí ìkan gbé ń dùn òun nínú ara, òun ló mọbi tọ́rọ̀ òun kù sí. Torí pé bàbá yìí, béèyàn bá ní ọjọ́ Friday. Tí wọ́n bá jókòó ta bí wọ́n bá jókòó sí náà ni wọ́n ń tọ̀ ọ́ sí, wọ́n ń tọ̀ sára ni. Wọ́n lè dìde, wọ́n ń gbé wọn, wọ́n ń gbé wọn, wọ́n lè dárìn rárá. Ṣé wọ́n máa wá wora wọn lẹ̀ kí wọ́n kú sílẹ̀ ńlẹ̀ àbí? Àfi kí wọ́n ké gbàjarì, kí wọ́n ké gbàjarì pé àfi kí wọ́n tọrọ, ẹ dákun, ẹ ṣàánú fún mi, ẹ má jẹun kúlẹ̀. Bàbá yìí sì bímọ, wọ́n láwọn bímọ, àwọn sì tún níyàwó. Gbogbo ìgbésẹ̀ tó yẹ kí bàbá yìí tọ́ láwọn ti gbé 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 tí kò yọrí síbi tí àwọn fẹ́. Reason tó fi wá sórí rédíò nìyẹn. Ṣáájú àkókò yìí sì rèé, a ti pé àwọn ọmọ bàbá àti màmá ní sálíńsílẹ̀. Màmá yọjú, ìyanu náà ṣe yọjú nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Gbọ́rọ̀ wọn kò yọrí síbi tá a fẹ́. Ìdí nu tí bàbá fi wá sórí rédíò lọ́jọ́ Jímọ̀. Àǹtí Yétúndé, asapá ẹ̀ ń sapá àbí ilẹ̀ ń sapá lórí bàbá yín? Ọlọ́run kó dáríjì yín o. Torí pé ọ̀rọ̀ wọn ò gbẹnu, kódà kí bàbá èèyàn kó má ṣe dáadáa, bóyá bá ti yà á rí àbó tiẹ̀ ń rọ́wọ́ mú lọ sẹ́yìn yàtọ̀ sí pákó, kò tọ́ sí ẹ lẹ́nu, kò tọ́ sọ́mọ kankan lẹ́nu. A sọ pé bàbá òun, bàbá kí bàbá òun go to hell. Ẹ̀san pé bàbá ò tọ́jú ọmọ àbóbí ò tọ́jú ọmọ kò sí lọ́wọ́ òbí, kò sí lọ́wọ́ ọmọ, ọwọ́ Ọlọ́run ló wà. Ọ̀fọ̀ Ọlọ́run lẹ̀kọ́ lọ́wọ́ jọ́ọ̀jì ẹ̀ ni. Òbí tó bá tọ́jú ọmọ yóò jẹ́, èyí tí ò bá sì tọ́jú ọmọ ẹ yóò gbàdà kejì náà ni. Lọ́kọ́mọ wá design lẹ́mìí ara rẹ̀ pé àníṣe bàbá yìí kò tọ́jú mi, èmi náà sì ní tọ́ ẹ fìyà jẹ ọ̀pá ni. Àfikọ́ ọmọ ọ̀hún kí bàbá ọ̀hún ó má tètè kú ó, ọmọ ọ̀hún ó sì rojú re bàbá náà. Àǹtí Yétúndé, ẹ ṣe sùúrù. Pé tẹ́ ẹ sọ ohun ẹ lọ ọ̀la ẹ change orúkọ à à à. Ìgbà tí ìyẹn bá sì lóbi láyé kì í mọ yìí. Gbọ́ bá lọ tán nìyẹn ó mọ tó sọnù. Màmá, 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 Ọlọ́run ní jẹ́ kẹ́ ẹ ṣiṣẹ́ àṣejẹ́ o. Ọlọ́run ní jẹ́ kẹ́ ẹ ṣiṣẹ́ àṣejẹ́ o. Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ jèrè àwọn ọmọ yìí o. Ọlọ́run á sì jẹ́ kí bàbá náà ó jèrè wọn. Ẹ ní iṣẹ́ láti ṣe o, ẹ ní iṣẹ́ láti ṣe. Kò sí ọwọ́ yín ló ọwọ́ yín kí ni ọ̀hún wà púpọ̀ o. Kánrin àwọn èèyàn wà nú ayé tó jẹ́ pé ọmọ lọ Cambridge, ó lọ gbogbo ẹ̀, ọmọ òun ò sì fi ṣe nǹkan kan nítorí pé àníyàn ìyá ò dá sí bàbá ni. Mo wá rọ̀ yín torí Ọlọ́run. Ṣé tí bàbá yìí ká àgbà pé wọ́n dá, àgbà pé wọ́n ṣe dáadáa, àgbà pé ńgbà wọn ńgbà kìí ṣe pé wọ́n ní tààrà náà bẹ́ẹ̀ ṣe ń sọ yìí náà, wọ́n kìí ṣe pé bí wọ́n kọ́lé, kìí ṣe pé wọ́n ra wọ́n tiẹ̀ ní, ṣùgbọ́n gbìyànjú wọn níwọ̀nba wọ́n ṣe káàtì ẹ̀ sọ pé wọ́n ṣe síbẹ̀ náà pẹ̀lú ipò tí wọ́n wà yìí, ó yẹ kí àwọn ọmọ wọn ó fi wọ́n tiẹ̀ kìí ṣe pé ẹ jẹ́ ṣàánú wọn, ṣàánú bàbá rẹ̀, ṣàánú òbí rẹ̀, kò tọ́ sẹ́nu ọmọ. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, tó bá di pé àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní wọ́n tọ́jú bàbá wọn, wọ́n ń ṣe bàbá yìí bá padà wá wò pé àbí tọ́ bàbá yìí wá dàgbàdàgbà tọ́jọ́ wá dalẹ̀ tán tó padà lọ tí ò wá súre, ẹ mọ̀ kó lágbára. Mo bẹ̀ yín màmá, tẹ́rọ obìnrin tí ó bá jẹun, tí ó bá jèrè ọmọ yóò jìyà ọkọ ni.
Àmọ́ ti jẹ́ jẹ́jẹ́.
Ẹ wá gbọ́ mi.
Ó ti pọ̀ jù.
Ẹ máa gbọ́ mi, ẹ máa gbọ́ mi.
Mo ń gbọ́ sà.
Ẹ tí ì jẹ́ pọ̀ o.
Mo ti jẹ́ gidi.
Ẹ ní jẹ́ mọ́ ni o.
Ní tí ẹ lè jẹ́ mọ́.
Ẹ máa gbọ́ mi o. Ṣe rí èrè tó ga jù láyé yìí, èrè tó dáa jù láyé yìí ni pé yes, kọ́mọ yẹn kó yáre.
Mo ti gbọ́ sà.
Èrè tó dáa jù láyé fóbìnrin ni pé kọ́mọ yẹn kó yáre.
Wọ́n ti ẹ̀ yáre lórúkọ Jésù.
Pẹ̀lú ògùn Ọlọ́run wọn yáre.
Wọ́n ti ẹ̀ ti yáre.
Pẹ̀lú ògùn Ọlọ́run wọn yáre.
Àmín ni ẹ máa ṣe.
Pẹ̀lú ògùn Ọlọ́run wọn yáre.
Mo ti gbọ́ sà. Àmín, àmín Jésù.
Ẹ wá bá àwọn ọmọ yẹn sọ̀rọ̀. Ẹ rí yẹn tó sọ nísìn, wọ́n mọ̀ pé yóò tó bá padà yá yóò pè yín, yóò sọ fáwọn àbúrò rẹ̀. Bẹ́ẹ̀ bá kọ̀, tí wọ́n bá kọ̀ tí wọ́n láwọn ò tọ́jú bàbá yìí mọ́, àwọn èèyàn ò tọ́jú wọn o, wọ́n ò tọ́jú wọn o, wọ́n ò tọ́jú wọn o.
Mo sọ pé àwọn tọ́jú rẹ o.
Ṣùgbọ́n ọ̀rọ̀ tí wọ́n ń sọ yìí, tí wọ́n sọ "I go change my name tomorrow" yìí, wọ́n lè change ẹ̀sọ́ kọ tèmi, wọ́n lè change ẹ̀sọ́ kọ ti Ògìdán o. Bàbá wọn náà sì ni bàbá wọn ń jẹ́.
Ẹ wá jọ nítorí Ọlọ́run, ẹ jèrè wọn o.
Àmín Jésù.
Ẹ ní ṣiṣẹ́ àṣejẹ́ o.
Àmín.
Ntójú pátá tójú ṣòkòtò bá rí yọ fàyà ń táwa rí bíbá yìí kọjá wàsá o.
Àmín.
Ojoojúmọ́ la sì ń rí ọ̀pọ̀lọpọ̀ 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 ọ̀pọ̀lọpọ̀. Pẹ̀lú àwa náà sì pè wọ́n, á pè wọ́n, á pè àǹtí Yétúndé, á tún bá wọn sọ̀rọ̀.
Okay, sir.
Á pè àǹtí Yétúndé, á tún bá wọn sọ̀rọ̀, àtàwọn tó tún kù lẹ́yìn wọn. Ṣùgbọ́n bẹ́ẹ̀ náà bá tẹ́ bá san, ẹ pè wọ́n kẹ́ ẹ bá wọn sọ̀rọ̀, ẹ má tún bá wọn sọ ohun tí yóò lágbára. Sẹ́rí bond tó wà láàrin bàbá, ìyá àtọmọ kì í ṣe nǹkan kékeré o, kì í ṣe nǹkan kékeré o.
Àwọn ọmọ sọ pé àwọn ò ṣe wọn.
Kì í ṣe nǹkan kékeré o.
Wọn tí ì lágbára ni sá o.
Ẹ jọ̀ọ́ o.
Wọn láwọn ò ṣe wọn tí ì lágbára ni o. Tán bá ní wọn ó sì fún un. Ètò ní ìwọ̀nba ló ń ṣe wọn. Ọmọ kejì yẹn, èmi gangan ni mò ń fún lówó. Kò tí ì ní agbára. Tán bá ní wọn ó ṣe, wọn tí ì lágbára ni.
Àǹtí Yétúndé, ẹ máa expect kọ́ wa, á pè yín. Bàbá, àwọn ẹbí yín kọ́? Ẹ sún mọ́ kínní.
Sister mi tí wọ́n bí mi lé, mo lọ́ọ̀sì ẹ lọ́dún tó lọ.
Ẹlẹ́yìn sister yín, tí kò sẹ́lòmíì kankan mọ́?
Àwọn tí wọ́n tún wà tí wọ́n náà ní ọ̀jẹ̀ ń súnmọ́ wọn, tí wọ́n jẹ́ extended family. Ẹni family kankan mọ́ lẹ́yìn àǹtí mi. Àwọn aláàánú ọ̀rẹ́ àwọn ń tọ́jú mi, ìbá ti kú.
Ẹbí léèrè pé àwọn wo ló kó lọ sílé wa nígbà tí ó ní family. Àwọn wo ló kó lọ? Family rẹ̀ wà. Ó kọ̀ọ̀kan wà ńbẹ̀ gan tí ń fún yín. Èyí gan pè mí. Ó ní family nígbà téèyàn bá dá sí family náà.
Níbo làwọn family wọn wà?
Èmi ọmọ bíi tẹ́nìyẹn ń gbé o, kàn pè mí ni o.
Ṣé ẹ gbọ́ nǹkan?
Ah, ọmọ ẹni tí mo mọ̀ yìí, ó ti kọ́lé, ó ti ṣe gbẹ̀mí ìmọ̀ bí tó wà. Ah, ó ti kọ́lé, ó ti ṣe gbogbo ẹ̀, nọ́mbà rẹ̀ wà ń bẹ̀ yẹn.
Ẹ yàtọ̀ sí nídìílé ìyá, nídìílé bàbá, kò sẹ́ni ẹ̀kan mọ́.
Ó ní irọ́ ní ń pa. Ó ní
Ta lẹ mọ̀?
Ọ̀dà ẹ bá àwọn kan ló kó lọ, báwọn kan kọ́ ló kó lọ ni.
Ẹ nídìílé ìyá, àwọn tí mo kó lọ lé wọn lọ́dún tó lọ pé kí wọ́n bá a sọ̀rọ̀ pé káwọn ọmọ lè wá máa tọ́jú mi, ọmọ àbúrò daddy mi.
Ok, ẹ màmá, mo bẹ̀ yín torí Ọlọ́run.
Sá. Yes, sir.
Mo rọ̀ yín torí Ọlọ́run, ẹ já jọ ṣe àjọṣepọ̀.
Ọ̀dà sá.
Kí ṣe rí ìtọ́jú bàbá yìí, àwọn ọmọ tí wọ́n bí, wọ́n ó gbìyànjú náà ni.
Ọ̀dà sá.
Èyí tó bá sì ti ní, àwọn náà máa gbìyànjú, ṣùgbọ́n ká má ta wọ́n nù.
Okay, sir.
Ká má ta wọ́n nù. Inú bí àǹtí Yétúndé gan pátápátá, ó ti pọ̀ jù, ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, àá yanjú ẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run.
Àmín.
Bàbá, ẹ̀ ní kú báyìí.
Àmín.
Ṣùgbọ́n ẹ̀kọ́ náà ló jẹ́ fún gbogbo ọkùnrin àtobìnrin, ẹ̀kọ́ ló jẹ́ fún kálukú wa. Èyí tí òǹkálukú tó, èyí tó bá kọjú sí òǹkálukú, ọkùnrin ní ẹ́ wọ́n náà wo ohun tó ń ṣe lọ́wọ́ báyìí torí ọ̀la. Obìnrin ní ẹ́, wo ohun tó ń ṣe lọ́wọ́ báyìí torí ọ̀la, torí òní kọ́ o, torí ọ̀la ni. Ẹnì tó ń ta, ẹ má tí ì lọ màmá, ẹ má tí ì lọ.
Mo lérò yìí pé ẹ tún ti rí ẹ̀kọ́ kan àbí kejì mú jáde nínú fọ́nrán tí mo fi ṣọwọ́ sórí ìkànnì yìí o. Ẹ dákun, ẹ máa bá mi tẹ subscribe button, òun ló máa máa ta yín lólobó o ní gbogbo ìgbà tá a bá ti mú fọ́nrán mi wá sórí ìkànnì yìí. Ẹ máa bá mi share fídíò mi lógúnlógún, ẹ pín fún gbogbo mùtúmù wa kó ba lè máa kọ́ wọn lẹ́kọ̀ọ́ ọgbọ́n, ìmọ̀ àti òye káàkiri orílẹ̀-èdè Nàìjíríà mani. Ẹ mà ṣeun tẹ́ máa mi ń tẹ̀lé ìkànnì Agídígbì Reality Show. Ire mo mà bá yín, ire mo fi yín sílẹ̀ sí o nípa ìfẹ́ Elédùà, ire ló tún padà wá bá yín o.